Ọwọ́ ẹ̀ sílẹ̀.
Do not put down your hand.
Alààyè nìkan ló lè ṣe ohun tó ń ṣe.
Only the living that can do what you are doing.
Òkú ò lè ṣe bẹ́ẹ̀.
The dead cannot do this.
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Thank Him.
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Thank Him.
Ẹ̀yin tí ẹ wà lẹ́yìn. Ẹ̀yin tí ẹ wà ń ta tí ẹ ṣe ń wọlé.
Those of you at the back, those of you outside that are just coming in.
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Thank Him.
Thank you, Jesus.
Ẹ ṣé o Jésù.
Amen.
Amen.
Ẹ̀mí Olúwa wí pé
The Spirit of the Lord said,
tẹ́nìkan bá lè gbóhùn sókè tó fóun lóhùn ọpẹ́,
if someone can lift up his or her voice and give him the sacrifice of thanksgiving,
òun yóò ṣílẹ̀kùn àìròtẹ́lẹ̀.
that is going to open that door unexpectedly.
So, lórí ìjókòó ẹ̀, tó bá yẹ pé wọ̀ ni,
Right on your seat. If you are that person,
gbé orin ọpẹ́ sókè tó bá ń fẹ́ ilẹ̀kùn ṣíṣí àìròtẹ́lẹ̀.
lift that song of thanksgiving if you are expecting that open door unexpectedly.
Jẹ́ kí ohùn yẹn gòkè.
Let your voice be heard.
Gbé ọwọ́ ẹ̀ sókè sí.
Lift your hands to him.
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Thank him.
Thank you, Jesus.
Ẹ ṣé o Jésù.
Ó dóhùn ẹ̀ mọ́.
He recognizes your voice.
Tó bá wà ń ta wọlé wá yin Ọlọ́run báyìí.
If you are outside, kindly come in now.
Makokada sukayaba. Yekedolebo shada. Juwọ́ sí.
Wave your hands to him.
Mankoto sita labaraba. Rekebo shada. Jésù mo dúpẹ́ o.
Ìwọ lọ́ba àwọn ọba, ìwọ ni.
Ẹ̀mí mímọ́ mo dúpẹ́ o.
Ìwọ lọ́ba àwọn ọba, ìwọ ni.
Ìwọ lọ́ba Ayérayé mo dúpẹ́ o.
Ìwọ lọ́ba àwọn ọba, ìwọ ni.
Ẹ̀mí mímọ́ mo dúpẹ́ o.
Ìwọ lọ́ba
Ìwọ lọ́ba àwọn ọba.
ìwọ ni.
Ohun tó ṣe yà mí lẹ́nu o, bàbá. Ohun tó ṣe yà mí lẹ́nu o, Jésù. Ó ná mi jẹ́ mi nù, ẹ̀mí mímọ́ sẹ́kún mi dẹ̀rìn. Ohun tó ṣe yà mí lẹ́nu o. Ah.
Ohun tó ṣe yà mí lẹ́nu o bàbá.
Ah.
Ohun tó ṣe o bàbá.
Tó ṣe yà mí lẹ́nu
Ẹnu mi jẹ́ mi nù, ẹsẹ̀ mú mi tẹ̀mí o. Ohun tó ṣe yà mí lẹ́nu o bàbá.
Jésù mo dúpẹ́ o.
Ìwọ lọ́ba àwọn ọba, ìwọ ni.
Ẹ̀mí mímọ́ mo dúpẹ́ o.
Ìwọ lọ́ba àwọn ọba, ìwọ ni.
Ah, Jésù mo dúpẹ́.
Ìwọ lọ́ba àwọn ọba, ìwọ ni.
Jésù mo dúpẹ́.
Ìwọ lọ́ba àwọn ọba, ìwọ ni.
Jésù mo dúpẹ́.
Ìwọ lọ́ba àwọn ọba, ìwọ ni.
Ìmọ̀ bá mi gbégbá ọpẹ́ o.
Yeah.
Lọ bá èèyàn méje ní row mi, row tó kàn, row kẹta sí ẹ. Lọ gbé fún wọn. Ẹ bá mi gbégbá ọpẹ́.
Yeah.
Nítorí
Èmi lẹni táyé ti rò wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe. Ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà, Olúọ̀run ló bá mi ṣe.
Ìmọ̀ bá mi gbégbá ọpẹ́. Ah.
Yeah.
Nítorí
Èmi lẹni táyé ti rò.
Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́.
Wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe. Ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà.
Àánú gbà.
Olúọ̀run ló bá mi ṣe.
Ìbá mi gbégbá ọpẹ́ máa mà. Lọ sọ fẹ́yàn méje níbi ní àga mẹ́ta sí ẹ. Ìmọ̀ bá mi gbé ìgbà ọpẹ́ o. Nítorí
Èmi lẹni táyé ti rò.
ìwọ ló sọ fún wọn.
Wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe. Ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà. Olúọ̀run ló bá mi ṣe.
Èmi nìkan ṣoṣo mo ráàánú gbà, mo dúpẹ́.
Èmi nìkan ṣoṣo mo ráàánú gbà.
Mo ráàánú gbà lápòlé wa.
Èmi nìkan ṣoṣo mo ráàánú gbà.
Mo ráàánú gbà, ee, mo ráàánú gbà.
Èmi nìkan ṣoṣo mo ráàánú gbà.
Mo ráàánú gbà, mo ráàánú gbà. Ẹ jókòó.
Have your seat.
Ẹ̀yin mélòó lè ráàánú gbà?
How many of you have received mercy?
Àníbi tó jókòó sí, juwọ́ sí.
While you are sitting, wave your hands to him.
Pé mo mo rí àánú gbà, mo ráàánú gbà.
I have received mercy.
Bó ṣe ń wọlé, juwọ́ sí. Mo ráàánú yẹn gbà.
So I'm coming in, wave your hands to him. I've obtained mercy.
Ẹ̀yin tí ẹ ráàánú gbà, mi rí ọwọ́ yín.
Those of you who have obtained mercy, I can't see your hands up.
Juwọ́ sí.
Wave your hands to him.
Tó bá ní kó juwọ́ sí, tó bá káwọ́lẹ̀, no problem.
If you are being asked to wave unto him and you refused, kò sí wàhálà.
Ẹni tí mò ń sọ fún ẹ yìí,
This one I'm telling you about,
tó bá ti pèèyàn lẹ́jọ́, kò ságbẹjọ́rò.
when he sues someone, there is no lawyer to stand for the person.
Juwọ́ sí.
Wave your hands.
Kílẹ̀ tó ṣú,
Before the night,
ìyanu ẹ tí wọ́n ti tú káàkiri,
that's your help that has been scattered abroad.
Jókòó, ṣàmín, ó kóra jọ sọ́dọ̀ ẹ.
Say amen. They all converge with you.
Thank you, Daddy.
Ẹ ṣé o, bàbá.
O ṣé Jésù Kristi. Thank you, sir.
Ẹ ṣé o.
Thank you, sir.
Ẹ ṣé o.
Ẹ̀yin tí wọ́n ń ṣílẹ̀kùn fún ẹ, ṣe juwọ́ sí.
Those of you that doors have been opened unto, wave your hands to him.
Bàbá, o ṣe fún ilẹ̀kùn ṣíṣí,
Lord, thank you for this open door, for this great help, for this mercy, for this support.
fún ìrànlọ́wọ́ yìí, fún àánú yìí, fún àtìlẹ́yìn. Thank you, Daddy.
Ẹ ṣé o, bàbá.
Kò sí bàbá tó dàbí tiẹ̀.
There is no father like you.
Akẹ́ni, atúnikẹ́, aranni, atúnirán.
The one that cares, the one that molds and removes.
O ṣé Jésù.
Thank you, Jesus.
Olúwa lòun yóò ran àwọn kan lọ́wọ́ lọ́sẹ̀ yìí.
The Lord said He's going to help some people this week.
So tó bá yẹ pé wọ́n ni, gbọ́wọ́ ẹ sókè dáadáa lórí ìjókòó ẹ.
If you are the one, lift your hands very well on your seat
Kígbe jù lórí ìjókòó ẹ.
and shout right on your seat.
Ìrànlọ́wọ́ mi tó wà lórí ìṣó,
My help that has been tied down,
já,
loose,
jáde wá.
Come forth.
Àṣẹ méjì ló ń pa fún.
You are making two decrees that I should loose and come forth.
Já. Jáde. Má dìde, kan kígbe.
Do not bother to stand.
Jókòó dáadáa, kígbe.
Shout.
Ìrànlọ́wọ́ mi tó wà lórí ìṣó,
My help that is on top, loose and come forth.
já, jáde wá. In the name of Jesus.
Lórúkọ Jésù.
Masika posheda. Riko posika tolisida. Thank you, Jesus.
Ẹ ṣé o, Jésù.
Amen.
Àmín.
Kai.
Mo pàṣẹ.
I decree.
Ẹ̀yin tí wọ́n so ní ọwọ́ méjèèjì.
Those of you that have been tied in both hands and legs,
Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọwọ́ ẹ̀.
that shackles on your hands
Ó já lónìí Sunday.
is loosed today.
Cow singer dance country shatter. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lè má lè jókòó dáadáa o.
The three of you may not be able to sit properly.
Bọ̀ mo rán iná sí ẹ.
But I sent fire to you.
Agbára tó ṣílẹ̀kùn mọ́ ẹ.
The power that has shut the door against you,
Agbára yẹn túká láyìíká.
that power is scattered from your environment.
Jesus. Jesus. Okay, Daddy. Mo gbé ọwọ́ agbára sókè sí ẹ.
I lift the hand of power towards you
Báwọ̀ tiẹ̀ náà ṣe lóòkè.
as your hands are also up.
Ayé ẹ ò tún wálẹ̀ mọ́.
Your lives will never come down again.
Ẹ kígbe pé bàbá.
Shout, Father.
Ariwo ìkéré látẹ̀yìn.
This shout is too small from the back.
Gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ gallery.
Those of you under the gallery, it's too shallow.
Ó ti kéré jù. Ya ẹnu ẹ kó sọ̀rọ̀.
Open your mouth and speak forth.
Ẹ fi ayé mi ya ayé lẹ́nu.
Use my life to surprise your world.
Lórí ìjókòó ariwo tó parí ẹ̀yin tẹ́ wà lẹ́yìn.
Shout like never before, those of you at the back.
Ayé mi gangan.
My own life.
Ẹ fi ya ayé lẹ́nu.
Use it to surprise the world.
Ẹ fi ayé mi ya ayé lẹ́nu.
Use my life to surprise the whole world.
Masigabalabo shadalaba. Thank you, Jesus.
Ẹ ṣé o Jésù.
Thank you, Jesus.
Ẹ ṣé o Jésù.
Thank you, Jesus.
Ẹ ṣé o Jésù.
Amen.
Amen.
Mo fẹ́ràn bá a ṣe ń pray láàárọ̀ yìí.
I love the way we are praying this morning.
Mo pàṣẹ.
I decree
Iná tó ń lọ lórí pẹpẹ yìí.
the fire that is going on on this altar.
Támi ẹ bá támi ẹ kó jó ogun ayé ẹ.
You have a strong amen. It consumes the battle of your lives.
Mo fẹ́ràn bẹ́ẹ̀ ṣe sọ fọ́ tó gbọ́wọ́ ẹ sókè.
Now lift your hands.
Ibi ẹ bá ṣẹ́ mi dé, Olúwa dìde kẹ́ ẹ parí ẹ o. Ẹ̀yin mélòó wọn ń báṣẹ́ lọ́nà ayé yín?
How many of you are having an ongoing project in your lives?
Mi mọ̀. Sórí ẹni tó jókòó tí yẹn yóò kó bá ẹ.
The person you are sitting by may
Gbà tó bá ti gbọ́wọ́ ẹ sókè, áńgẹ́lì yóò máa báṣẹ́ yẹn lọ.
Because if you are lifting your hand, that angel will go on the And before evening, you will see what I'm talking about.
Gbà tó bá máa fi dìrọ̀lẹ́, wàá rí tí mò ń sọ. Ibi tẹ́ bá ṣẹ́ mi dé, Olúwa dìde kẹ́ parí ẹ̀. Aláṣẹ pé nìyí, Olúwa nawọ́ agbára rẹ̀ lónìí o.
Ibi ẹ bá ṣẹ́ mi dé,
Olúwa dìde kẹ́ parí ẹ̀. Ibi tẹ́ bá ṣẹ́ mi dé,
Olúwa dìde parí ẹ̀.
Aláṣẹ pé, aláṣẹ pé nìyí, Olúwa nawọ́ agbára rẹ̀ lónìí o. Bí wàá ṣe yára
Stretch your hands like this.
ibùbó ń fi ọwọ́ gbẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ tó bá ń bú ẹ má sọ̀rọ̀.
If the person beside you don't talk.
Ẹ̀yà tiẹ̀ báyìí.
Just stretch your own like this.
Kàn yà ọwọ́ ẹ ẹ̀ẹ̀méje là ń lọ. Ibi tẹ́ bá ṣẹ́ mi dé, Olúwa dìde kẹ́ ẹ parí ẹ̀. Ibi tẹ́ bá ṣẹ́ mi dé, Olúwa dìde kẹ́ ẹ parí ẹ̀ o. Àlàṣepé nìyí, Olúwa nawọ́ agbára rẹ̀ lónìí o. Ibi
Olúwa dìde
parí ẹ̀. Ibi tẹ́ bá ṣẹ́ mi dé,
Olúwa dìde parí ẹ̀.
Aláṣepé o.
Aláṣepé nìyẹn.
Olúwa nawọ́ agbára rẹ̀ lónìí o. Ẹ̀yin mélòó lẹ mọ̀ pé aláṣepé ni Ọlọ́run Christ for?
How many of you know that God is a perfectionist?
Ah, ha. Ibi tẹ́ bá mi ṣe o, ẹ dìde kẹ́ ẹ parí ẹ bá mi ṣe.
Ibi tẹ́ bá ṣẹ́ mi dé, Olúwa dìde ká ẹ parí ẹ̀.
Bá mi ṣe.
Ẹ náwó agbára káyé kó lè gbàgbọ́.
Bá mi ṣe.
Ẹ ṣílẹ̀kùn níwájú, ẹ ṣílẹ̀kùn lẹ́yìn.
Bá mi ṣe.
Ẹ pàṣẹ kíra àwọ̀ mi kó fara.
Bá mi ṣe.
Ẹ rọ̀jò agbára tí mi ò retí o.
Bá mi ṣe.
Ẹ sọ̀rọ̀ kí mọ̀lẹ́bí kó lè gbàgbọ́.
Bá mi ṣe.
Ẹ pàṣẹ káwọn àna kan lè mọ̀.
Bá mi ṣe.
Ẹ sọ̀rọ̀ ògo káyé kó lè gbàgbọ́.
Bá mi ṣe.
Ẹ bọ́ṣọ àná, ẹ wọṣọ ògo padà dé.
Bá mi ṣe.
Ẹ sọ̀rọ̀ ìyanu kẹ́bí kó lè mọ̀.
Bá mi ṣe.
Ibi tẹ bá ṣẹ́ mi dé, ẹ dìde kẹ́ ẹ parí ẹ. Àlàṣe pé nìyí, Olúwa nọwọ́ agbára rẹ̀ lónìí o.
Olúwa dìde parí ẹ̀. Ibi tẹ́ bá mi dé, Olúwa dìde parí ẹ̀.
Aláṣepé.
Aláṣẹ pé ní Olúwa nàwọ̀ agbára rẹ̀ lónìí o.
Ẹ jókòó.
Be seated.
Mo rí àwọn áńgẹ́lì Olúwa tí wọ́n ń pín nǹkan.
I can see the angels of the Lord distributing things.
Gbọ́wọ́ ẹ̀ sókè.
Lift your hands.
Mi ní ká ẹ̀dẹ́ já lọ lẹ́lẹ́kejì sí.
Let's go the second time.
Jẹ́ kí Jẹ́ kí orin yẹn jẹ́ kó mọ́ ẹ lẹ́nu.
Let that song be accustomed to your mouth.
Ibi tẹ bá ṣẹ́ mi dé, Olúwa dìde kẹ́ parí ẹ̀. Ibi tẹ bá ṣẹ́ mi dé, Olúwa dìde kẹ́ parí ẹ̀. Àlàṣepé ní Olúwa nọwọ́ agbára rẹ̀ lónìí o. Wá gbé ọwọ́ ẹ̀ sókè kókó.
Ibi tẹ́ bá ṣẹ́ mi dé, Olúwa dìde parí ẹ̀.
Ibi tẹ́ bá mi dé,
Olúwa dìde.
Aláṣepé.
Aláṣẹ pé ní Olúwa nàwọ̀ agbára rẹ̀ lónìí o.
Thank you, Daddy.
Ẹ ṣeun, Bàbá.
Wọ́n sì ń pín, wọ́n sì ń pín.
They are still distributing there.
Olúwa ń wá àwọn èèyàn méje tí yóò yí ìpín wọn padà.
The Lord is looking for seven people that is going to transform their
Wọ́n ti rí ẹnìkan wájú, wọ́n ti rí ẹnìkan láàrin.
He has seen someone in front and in the middle.
Ibi tẹ́ bá ṣẹ́ mi dé, ẹ dìde kẹ́ ẹ parí ẹ o. Ẹ náwó agbára káyé kó lè gbàgbọ́.
Bá mi ṣe.
Má dìde, wàá kàn gbé ọwọ́ ẹ sókè sọ́nù.
Just lift up your hand.
Ẹ ṣílẹ̀kùn nílùú òkèrè kan lè tọ̀ mí wá.
Bá mi ṣe.
Ẹ ṣílẹ̀kùn ìsọjí agbára kan lè mọ̀.
Bá mi ṣe.
Ẹ rọ̀jò agbára kí mọ̀lẹ́bí lè gbàgbọ́.
Bá mi ṣe.
Ẹ sọ̀rọ̀ agbára káwọn àná lè mọ̀.
Bá mi ṣe.
Ẹ ránṣẹ́ ìrere níbi tí wọn ò retí o.
Bá mi ṣe.
Ẹ yíwọ́ padà káwọn ọ̀rẹ́ lè mọ̀.
Bá mi ṣe.
Ibi tẹ́ bá mi dé, Olúwa dìde ká parí o. Ibi tẹ́
Olúwa dìde parí ẹ̀.
Aláṣepé.
Aláṣẹ pé ní Olúwa náwó agbára lónìí o.
Ibi tẹ́ ẹ dé o.
Ibi tẹ́ bá mi dé, Olúwa dìde parí ẹ̀. Ibi tẹ́ bá mi dé, Olúwa dìde parí ẹ̀.
Náwó ẹ sókè kó gbà lára.
Olúwa náwó agbára lónìí o.
Ibi tẹ́ bá mi dé.
Ibi tẹ́ bá mi dé, Olúwa dìde parí ẹ̀.
Báwọ̀ ẹ sókè kí wọn náà gbà.
Lift your hands and receive.
Olúwa dìde parí ẹ̀.
A
Aláṣẹ pé ní Olúwa náwó
Aláṣepé nìyí. Ẹ náwó agbára lónìí o. Náwó ẹ sókè.
Lift up your hands.
Ẹ̀yin tẹ̀ ń wáṣẹ jókòó.
Those of you seeking for jobs that are graduates, come to the front.
Tẹ́ jẹ́ graduates. Ẹ máa bọ̀. Àyè iṣẹ́ sílẹ̀
There are opportunities for jobs Before Friday.
kó tó di Friday. Ẹ kúnlẹ̀.
Kneel
Ẹ stretch ọwọ́ síbi tí mo wà báyìí.
and stretch your hands towards our Father.
Ẹ má ronú ju Friday.
Do not think beyond Friday.
O ti ń ṣiṣẹ́ kan, kò tẹ́ ẹ lọ́rùn.
You have been working in a place and you are not contented with that.
Wọ́n gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ ẹ̀.
And your right has been trampled upon and they are just using you uselessly.
Wọ́n kàn ń lò ẹ́ bí omi òjò. Ẹ stretch your sọ̀tàn.
Stretch your hands towards the altar.
Tó bá fẹ́ oore next month, má wá síbí.
If you are looking for this next month, do not bother to come.
Bí kì í ṣe oore Friday.
But Friday this week, Stretch your hands.
Stretch your hand. Now, ẹ má lùlù.
Do not beat any drum.
Wàá wá kọrin yẹn láti inú ọkàn ẹ.
And you sing that song right from your within.
Àwọn akọrin yóò ràn yín lọ́wọ́.
And the choristers will be in there.
Tóhùn ẹ bá há láàrin one minute, ó ṣe ń tó dáa.
Even if you have your voice seized, within 5 minutes, you have done very good.
Tó bá jẹ́ contractor tó ò ríṣẹ́ gbà láti January,
If you are a contractor and you have never had any job on your side since January, then it is today.
òní náà ni. Stretch your hand.
Stretch your hands.
Are you ready?
Ṣé ẹ ṣe tán?
Jẹ́ kí ohùn ẹ há.
Let your voice be seized.
Ẹ má lùlù.
Do not beat any drum.
Ẹ lè tẹ organ yín nìkan.
You can play the organ.
Ibi tẹ bá ṣẹ́ mi dé, Olúwa dìde kẹ́ parí ẹ̀. Ohùn ẹ gbọ́dọ̀ lókè o.
Ibi tẹ́ bá ṣẹ́ mi dé, Olúwa dìde parí ẹ̀.
Aláṣepé o.
Aláṣepé ìyá, Olúwa nawọ́ agbára rẹ̀ lórí o.
Ẹ nawọ́ yín. Amen.
Stretch your hands. Amen.
Ẹ nawọ́, ẹ nawọ́.
Stretch your hands.
Ó lè jẹ́ ní tó wá ṣe ń service lélẹ̀.
It may be this is the reason for coming to this service today.
Stretch your hand. Even tó bá link me all over the world, tó bá ń fail the professional exam, tàbí òun fail kankan tí ò jẹ́ kó o tẹ̀síwájú, wàá stretch ọwọ́ ẹ̀ sí altar.
Stretch your Even if you link throughout the world and you are failing professional you are failing something that does not allow you to
Àbó òun wá nǹkan desperately.
Or you are looking for something desperately.
Desperately. Òun wá nǹkan desperately.
Or you are looking for something desperately.
Èmi ló ń bá wí láàárọ̀ yìí nígbà tó ń kọ orin yẹn. Mo kàn fi lọ ẹ̀yìn ni.
He introduced to me this morning when I was singing. I just introduced it to you too.
Rántí ọmọ ẹ.
Remember your children.
Olúwa dìde kẹ́ parí ẹ o. Ibi tán bá ṣẹ́ mi dé o. Ọ̀run kẹta dìde kẹ́ parí ẹ. Aláṣepé ni ẹnáwó agbára. Aláṣepé ni ẹkúkú náwó agbára yìí o. Lónìí o.
Olúwa dìde parí ẹ̀.
Má farawé èèyàn.
Ibi tẹ́ bá ṣẹ́ mi dé, Olúwa dìde parí ẹ̀.
Yéé!
Aláṣepé nìyàn, Olúwa nawọ́
Náwó agbára. Ah!
lórí o.
Ìbáà jẹ́ ọ̀rọ̀, ìbáà jẹ́ ọ̀rọ̀ iṣẹ́, ìbáà jẹ́ ọ̀rọ̀ marriage ẹ̀, ìbáà jẹ́ ọ̀rọ̀ ministry ẹ̀.
It may be the issue of your work, or the issue of your marriage, or the issue of your ministry.
Agbára rẹ̀ lónìí o. Ó yẹ ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ o.
Ibi tẹ́ bá ṣẹ́ mi dé, Olúwa dìde parí ẹ̀.
Wọ́n ló ní ká gbé fáìlì ẹ̀.
Bá ṣẹ́ mi dé, Olúwa dìde parí ẹ̀.
Ah!
Nínú agbára ẹ̀.
Lord, I stand in your power.
Ẹnikẹ́ni tó ń ṣàmì bíi.
Whosoever is saying amen here,
Iṣẹ́ tẹ̀ ń bá lọ.
the ongoing projects,
Fáìlì ẹ̀ tẹ̀ ń treat lọ.
the file that you are treating,
Kí àmì wọn tó pé méje.
before they have seven amen, before Friday,
Kó tó di Friday. Kó tó di Friday.
Before Friday,
Ẹ parí ẹ̀ kó yanjú ẹ̀.
accomplish it and settle it.
Ẹ lọ jókòó.
Go back to your seat.
Agbára rẹ lónìí o.
Olúwa dìde parí ẹ̀. Ibi tẹ́ bá ṣe dé, Olúwa dìde parí ẹ̀. Aláṣẹ ènìyàn, Olúwa nawọ́ agbára rẹ̀ lónìí o.
Ibi tẹ́ bá mi náà.
Ibi tẹ́ bá mi dé, Olúwa dìde parí ẹ̀. Ibi tẹ́ bá ṣe dé, Olúwa dìde parí ẹ̀. Aláṣẹ ènìyàn, Olúwa nawọ́ agbára rẹ̀ lónìí o.
Ọmọ mi dé o.
Ibi tẹ́ bá ṣe mi dé, Olúwa dìde parí ẹ̀. Ibi tẹ́ bá ṣe mi dé, Olúwa dìde parí ẹ̀.
Aláṣepé ni.
Aláṣẹ ènìyàn, Olúwa nawọ́ agbára rẹ̀ lónìí o.
Wọn ò bá ti gbé fáìlì ẹ̀ pamọ́ tẹ́lẹ̀.
Even if your files have been concealed,
Torí pé o ṣàmì lẹ́ẹ̀kan, wọ́n á gbé jáde lọ́rùn.
because you are saying amen once, they are going to bring it out in heaven.
Say God bless you, choir. First Timothy 6 verse 12, Pastor.
Thank you.
First Timothy 6 verse 12.
First Timothy 6, Ẹsẹ̀ kejìlá.
First Timothy 6 verse 12.
Timothy kìíní orí kẹfà.
Máa ja ìjà rere ti ìgbàgbọ́.
Ah.
Di ìyè.
Máa ja ìjà rere ti gbàgbọ́.
Fight a good fight of faith.
Di ìyè àìnípẹ̀kun mú.
Di ìyè àìnípẹ̀kun mú.
Nínú èyí tí a gbé pè ọ́ sí, tí ìwọ sì ṣe ìjẹ́wọ́ rere níwájú ẹlẹ́rìí púpọ̀.
So ìgbàgbọ́ odidi ìjàkadì ni.
The faith is an outstanding fight.
Thank you, Pastor. Àwọn agbára kan wà tí wọ́n ń bá ìgbàgbọ́ ẹ jàjàkadì.
There are some powers waging war against your faith,
Wọn ò fẹ́ kí ìgbàgbọ́ ẹ dúró.
and they do not want your faith to stand.
Wọn ò fẹ́ kó o wu Ọlọ́run.
They do not want you to please God,
Wọn ò fẹ́ kí Ọlọ́run kó nawọ́ sí ẹ.
and they do not want God to stretch his hands towards you.
Tó bá lè ṣàmì tó tóbi.
If you can say a big amen, because this is a great prayer from me, where you have lifted your hands,
Torí àdúrà tó tóbi mo fẹ́ gbà. Níbi tó gbọ́wọ́ ẹ sókè sí. Agbára tí wọ́n yàn pé kó bá ìgbàgbọ́ ẹ kanlẹ̀.
the power appointed to finish your faith, that power becomes dead this morning.
Agbára yẹn dòkú láàárọ̀ yìí. Wọ́n bí
Look here.
mo fẹ́ bèèrè bíi ti next last Sunday.
I want to ask just like that.
Ẹ̀yin mélòó lẹ fẹ́ lọ sí next level?
How many of you wants to proceed to the next level?
Mo rí pé ọwọ́ tó wà lókè kéré díẹ̀.
I can see we have just few hands up.
Ìbí ìkéré pọ̀ náà. Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé
Tell the person beside you, friend,
ọ̀rẹ́, èmi ń lọ.
I am going.
Gbọ́wọ́ ẹ̀ sókè, ìwọ ló sọ fún.
Lift your hands. You are the one who is not telling him or her.
Tẹ́yìn ò bá tí ì ṣe tán,
If you are not ready to go, as for me, I am going.
èmi ń lọ. Gbé ọwọ́ ẹ̀ sókè, kígbe pé ọ̀rẹ́.
Say, friend,
Kígbe mọ́, èmi ń lọ ń tèmi.
Shout at him, I am going.
Mo ń lọ sí ibùsọ̀ míì.
I am going to the next level.
Ẹ wá bá mi.
You can meet me up there.
Wo bí
Look here.
ó yà mí lẹ́nu ńgbà tí Abraham sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tí gbogbo wọn jọ gun kẹ́tẹ́kẹ́tẹ́ dé orí òkè Móra.
I was so surprised when Abraham told his servants.
Abraham wípé, ẹ̀yin ẹ dúró nísàlẹ̀ ní.
He said, "You can stay at the base here.
Èmi àtọmọ mi, a ó gòkè lọ.
I and my child will go up."
Gbogbo èèyàn ò lè bá ẹ lọ sí next level.
Not everybody will go with you to the next level.
Àwọn ọmọ ọ̀dọ̀ Abraham ẹ sá àjọ ń bọ̀ látàárọ̀ ní sá.
But the servant said, "But we were coming together since morning."
Oh, Abraham, Abraham, Level bí tẹ́ ẹ lè dé lẹ dúró dé yìí.
Abraham said, "No. This is the level of your own."
Àwa ń lọ sí òkè lọ.
As for us, we are going up there.
Ànígbà tí Ọlọ́run yóò dé,
And when God would come, what really surprised me most is God did not ask for those who were at the base.
tó yà mí lẹ́nu jù rèé, Ọlọ́run ò béèrè àwọn tó wà nísàlẹ̀. Gbọ́wọ́ ẹ̀ sókè.
Lift your hands.
Ọwọ́ mi ó lè má lè fa púpọ̀ bọ́ mo fẹ́ fa àwọn kan gòkè.
My hands may not be able to draw many, but I want to draw some.
Ó lè ní, Pastor Mark, ìgbéraga lélẹ́yìí.
And you may say, "Sir, this is a pride."
Okay, no problem.
Kò sí wàhálà.
Ó ní mọ̀ pé iṣẹ́ òróró ni láti gbé èèyàn sókè.
You will not know that it is the function of the anointing to lift one.
Pàṣẹ.
I decree.
Àjàgà tó ń lọ ẹ mọ́lẹ̀.
That yoke that is trampling upon you,
Òróró Olúwa lórí mi fọ́ àjàgà náà.
the anointing of the Lord upon our Father breaks the yoke.
Kígbe pé fọ́ ìwọ àjàgà.
Amen. Shout, "Be broken, ye yoke."
O ní láti pariwo díẹ̀ o.
You must shout better than that.
Ìwọ àjàgà tí ò jẹ́ kí n gòkè.
The yoke that does not allow me to go up.
Fọ́! Ẹ jókòó, olùfẹ́.
Be seated, beloved.
So Ọlọ́run ò wo àwọn tó wà nísàlẹ̀.
So God did not look at those who are the base.
Genesis 22.
Genesis 22.
Ó kàn bùkún Abraham
He just blessed Abraham and his child.
àtọmọ ẹ̀. So gbogbo ènìyàn wọn ò lè bẹ́ẹ̀ lọ sí next level.
So everybody will not go with you to the next level.
Ọlọ́run sọ fún Gideon.
God told Gideon
Ó ní 22,000 tó kó yìí ti pọ̀ jù fún mi.
that these 22,000 soldiers you are carrying about are too many.
Àwọn eléyìí ò lè lọ next level.
This one cannot go to the next level.
Wọ́n ti pọ̀ jù.
They are too many.
Look, kó wọn lọ sétí odò
Just take them by the riverside in Judges chapter 6.
ní Judges 6. Ẹni tó bá lè fi ahọ́n lá omi
He that can lick water with tongue
àǹtí ò dẹ̀ kó ẹrù ẹ̀ lẹ̀ Nǹkan ìjà ẹlẹ̀, òun ló lè tẹ̀lé ẹ.
and did not leave his missiles, his instruments, will follow you.
Láàrin 22,000,
Out of 22,000 soldiers, only 300 of them, ọ̀ọ́dúnrún péré, went to the next level.
only 300 ló lè lọ next level. Mi ní gbogbo èèyàn Christ Power.
I didn't say everybody here in Christ Power before Friday.
Kó tó di Friday. Má mi ìsàárọ̀ mi ìpẹ́ láàárọ̀
Do not miss this morning. I'm not taking your time.
Ayé ẹ̀ ń lọ sí next level.
Your life moves to the next level. Amen.
Ẹ̀yin àsomọ́lẹ̀ láti inú ìdílé, kígbe bẹ́ẹ̀.
Shout the tie down from the family.
Já! Kígbe lẹ́ẹ̀méje, ẹ̀ẹ̀méje ní ẹ̀ẹ̀méje. Ó yí àwọn tó wà bí. Amen.
Amen.
Ẹ jókòó.
Be seated.
Very good.
Ó dára bẹ́ẹ̀.
Very good.
Ó dára bẹ́ẹ̀.
So lára àwọn ohun tó mú yàn lọ sí ìpele míì.
Apart from those things that will take you to the next level,
Mo sọ̀rọ̀ nípa ẹ̀ ní Sunday.
I spoke of one of them on Sunday.
Ẹni tó bá rí rántí sermon Sunday.
If you could remember Sunday sermon, what did I call it?
Kí ni mo pè é? Prayer and what?
Prayer and fasting. Àwẹ̀ àti àdúrà.
So stretch your way.
Stretch your hands.
Kígbe pé agbára tó ń gbàwẹ̀.
Shout. The power that fasts,
Má da obìnrin yẹn lóhùn. Agbára tó ń gbàdúrà.
The power that prays, enter my life.
Wọnú ayé mi. Náwó ẹ̀. Kígbe pé agbára tó ń gbàwẹ̀.
Shout. The power that fasts, the power that prays, for the next new level.
Agbára tó ń gbàdúrà. Fún ìpele tuntun mi. Wọnú ayé mi wá.
What come into my life?
Wọ́n bí.
Look here.
Thank you. Thank you.
Ó dára bẹ́ẹ̀.
Amen. That's number one.
Ìkíní nìyẹn.
Gbogbo ibùsọ̀ mi
Every next level
yóò máa béèrè fún àwẹ̀ mi.
will be inquiring for another fasting.
Gbogbo ibùsọ̀ mi yóò máa béèrè fàdúrà mi.
Another level will be asking for another prayer.
Ó ní mo ṣe máa ń pìtì yín gbà tẹ́ bá lẹ fẹ́ lọ sí ibi gíga, máa wọ pé ṣé o lè gbàdúrà ibi gíga báyìí?
That's why I do pity you when you are claim you are going up there, that can you pay the price?
So ready àti fast?
Are you ready to fast for that high place?
Ibi gíga báyìí? Bọ́n mo náwó sí ẹ.
But I stretch my hands to you.
Agbára tó tó gbàdúrà ibi gíga tó ń lọ yìí.
The power enough to pray for that next level.
Oh. O ní mọ̀ pé olórí àdúrà ni mo ń gbà fún ẹ lónìí.
You will not know that I'm praying the
Agbára yẹn bọ́ọ̀lù ayé ẹ lójijì.
That power falls upon your life suddenly.
Kígbe pé bọ́ọ̀lù ayé mi.
Shall fall upon me.
Wọ́n bí
Look here.
ìlànà mi, ẹ jẹ́ kó God bless you. Ìlànà mi ó ní agbára ìgbàgbọ́.
Another principle is the power of faith.
Paul ló kọ lẹ́tà sí Timothy.
Paul wrote to Timothy, said, "My son,
Ó ní ọmọ mi, Éfésù kì í ṣe ibi tí ènìyàn ti ń ṣeré.
Ephesus is not a place to play.
Torí ìjọ torí tí mo dálẹ̀ ní Éfésù yẹn, mo bá ẹranko jà lÉfésù.
Because the church that I established there, I even fought with beasts in that place
Kí n tó lè dá ìjọ yẹn lẹ̀.
before I could establish that church."
Àǹtí wa bá mú ìjọ yẹn lọ sí next level,
And if you are going to take that church to the next level, you must fight a good fight of faith.
o gbọ́dọ̀ ja ìjà rere ìgbàgbọ́. O gbọ́dọ̀ di ìyè àìnípẹ̀kun mú.
You must hold eternal life that you've been called unto.
Èyí tá a pè é sí. Èyí tó ń ṣe ìjẹ́wọ́ ẹ̀ níwájú ẹlẹ́rìí púpọ̀.
That is your profession before many witnesses.
Sáà, èyí tí mo fẹ́ gbìn sí ọkàn yín lónìí láàrin 30 minutes.
What I'm about to implant in your heart today within 30 minutes, the power of faith for the next level.
Agbára ìgbàgbọ́ next level. Ìgbàgbọ́ ó ní ìdánilójú ohun tí à ń retí.
Faith is the evidence of things hoping for and the confession of things not seen.
Ìjẹ́wọ́ ohun tí a ò rí. Ìgbàgbọ́ kò yàtọ̀ sí ìsìnwín.
Faith is not different from insanity.
For example, young man, come, come. Tí n bá ní kí ọ ṣe báyìí bí ìgbà tí wọ́n wa mọ́tò.
Just do like as if you are driving a car.
Tí n bá ní kí ọkùnrin máa wa mọ́tò lọ, tí aláìgbàgbọ́ bá wọlé tó bá rí bí ọkùnrin ṣe ń ṣe, ẹ wa mọ́tò yẹn.
I said this man should be driving this way, and an unbeliever just comes in.
Stop, stop, stop.
Stop.
A ní ẹ wá sà.
Say, "Sir,
Wèrè mọ̀ wá ní ṣọ́ọ̀ṣì.
there is a madman in this church.
Mọ́tò náà dà?
Where is the car he's driving?"
Eléyìí ní gbàgbọ́.
And this is what we call faith.
Ìdánilójú ohun tá à ń retí.
The evidence of things hoping for and the confession of things not seen.
Ìjẹ́wọ́ ohun tí a ò rí. Ọkùnrin wa jókòó wa ní mọ́tò kó tó di December.
You will have car before December, sir.
Mo pàṣẹ lórúkọ Jésù.
I decree in the name of Jesus Christ.
Ntọ́ bá rò níwájú òróró ìlónìí.
What you are thinking under this anointing today, before Friday, it will come to you continuously.
Kó tó di Friday. Á débẹ̀ lálejò. Kígbe pé mo gbàgbọ́.
Shall I live.
Jókòó.
Be seated.
Ọjọ́ kan mo ti Òṣogbo dé.
A day I came from Oshogbo.
Bàbá ẹ wo bí.
Look here, sir.
Èmi ní kẹ́ wò.
Just look unto our Father in the Lord. The power of God resides in our Father.
Àmì mo ṣe dé.
Now, as I came,
Mo ní Olúwa ní gbogbo àwọn oníbìsí church yìí.
the Lord says the waiting mothers should come to the front.
Ẹ máa bọ̀ wájú. Over 400.
Over 400 of them. Irinwó.
Mo ní Jésù.
I was so surprised that there are 400 barren women in a church.
400 àgàn ní church kan ṣoṣo. Àmọ́ ṣe délé.
And on getting home,
Ìyàwó mi ní oúnjẹ mi náà oúnjẹ tòní
then our mommy said our daddy should come and eat, and daddy said no.
Olúwa.
Lord, there are so many.
Wọ́n ti pọ̀ jù. Olúwa ní ẹ ó fi lọ̀ mí.
The Lord said, "You didn't introduce their case to me.
Tó bá fi lọ̀ mí ni n bá ràn ẹ́ lọ́wọ́.
I didn't mean you had introduced them to me, I would have helped you."
Mo ní Olúwa ẹ ràn mí lọ́wọ́.
Said, "Lord, help me, help me."
Ẹ ràn mí lọ́wọ́. Olúwa ní okay.
The Lord said, "Okay,
Kó wọn lọ medical center.
just take them to the medical center."
Gbàtí àti kọ medical center ń gbà náà.
And that place was yet to be built.
Every Sunday, ẹ máa jó láti igun kan dé igun mi.
Every Sunday, just be dancing from one angle to the other.
Wèrè ní ìgbàgbọ́.
And faith is likened unto insanity or madness.
First Sunday, àjó bàbá.
The first Sunday we danced, the second Sunday we did so, the third Sunday we did so, the fourth Sunday, the same thing, fifth Sunday, the sixth one, Seventh Sunday.
Third Sunday, àjó, fourth Sunday, àjó, fifth Sunday, àjó, sixth Sunday, seventh Sunday. Olúwa ní kò sẹ́nikẹ́ni tó jó láti igun kìíní tí ó lè jó dé igun kejì.
The Lord said, there is nobody who danced from the first angle that will be able to accomplish it at the second angle.
Olúwa ní màá pàdé wọn ní ìdajì.
The Lord said, I'm going to meet them at the middle. I will encounter them.
Mo gba ẹ̀gbọ́n ṣùgbọ́n n tó ń sọ ilé.
And I said, "God, I believe you, but this is a difficult thing."
À ń kọrin.
We were singing.
Bàbá gbọ́pẹ́ mi gbà mo wà láàyè.
That was the song.
Òkú mi. Àwọn oníbìsí ń jó lọ. Nígbà tí wọ́n dé ìdajì,
And the waiting mothers were dancing. At the middle, there was a serious wind from heaven.
atẹ́gùn la fẹ́ látọ̀. Àwọn èèyàn fìdí jálẹ̀.
And people were on the ground, falling.
Kò sí ẹnikẹ́ni tó dìde.
And none of them could rise, could stand.
Ṣe ni wọ́n ń lọ́ mọ́lẹ̀.
They were just being on the ground.
Ajíhìnrere tó fẹ́ lọ mú wọn, atẹ́gùn yẹn fẹ́ dànù bí ìgbà tó fẹ́ pépà.
The evangelist that was to rescue them also experienced the same thing, and the wind blew him away.
Mo Olúwa, kí ló kù?
I said, "Lord, what next?"
Olúwa ní sọ pé kán lọ ra aṣọ ọmọ.
The Lord said, "Tell them to go and get their baby clothes."
Ẹnìkan wà nínú jọ ẹmọ, ẹnìkan wà tó ń gbé sàlẹ̀ ẹgbẹ́ ilé mi.
And there's someone living at the bungalow of the building.
Ló bá bá mi lé lọ́rọ̀lẹ́.
And the person came to my house in the evening, "Sir,
Tó ń bá aṣọ ọkùnrin, tó ń bá bí obìnrin kọ́?
If I should buy for the male and I later give birth to a female child,
But unisex laṣọ ọmọdé.
But the children's dresses are unisex."
Kò má worry.
So don't worry.
Ah, olórí tó ń pèsè o.
He said, "Sir, I am brained. I know what I'm talking about."
Títí di àárọ̀ tí mo fi ń sọ̀rọ̀ yìí, kò tí ì gbọ́ kó.
Till this morning, she has not given birth.
Òní ló di ọdún 15 tí mò ń sọ̀rọ̀ yìí.
Today is the 15th year of what I'm talking about.
No, àwọn ẹlẹ́rìí wà ń bí o.
I have a lot of witnesses here.
Àbí ṣẹlẹ́rìí ò sí ń bí?
Are there no witnesses here? They are here.
Tí wọ́n gbé ọmọ lọ́wọ́ lónìí.
That they carry their babies today.
Tọmọ wọn ti wọ school lónìí.
Their children are now in school.
Tó ti dàgbà. Àwọn méjèèjì nínú 300, 400 people.
They are grown. Out of 400, the remaining two that did not buy the clothes, they are yet to give birth till now.
Àwọn méjèèjì tí wọn ò raṣọ náà, wọn ò tí ì gbọ́ kó dàárọ̀. Láì sí ìgbàgbọ́, mi ò lè wu Ọlọ́run.
Without faith, I can't please God
Torí àwẹ̀ mi ò wú.
because my fasting does not please Him.
Ìwà mímọ́ mi ò wú.
My holiness does not fit.
Ó ló dàbí èkísà ẹlẹ́gbẹ̀ẹ́.
It's just like a filthy rag.
Àwọn tó mọ Ọlọ́run.
Those who know God
11:6. Wọn kò ṣàìmọ̀ kó ń bẹ.
should know that He exists and He is the rewarder of those who diligently seek Him.
Ó ní olùsẹ̀san fáwọn tó farabalẹ̀. Ìdánilójú tí mò ń retí.
The evidence of what I'm hoping for and the confession of things not yet seen.
Ìjẹ́wọ́ tí mi rí. Àní pé eléyìí.
And as a result of this, Hebrew 11 even the elders of old, they bore good report.
Hebrew 11 ní àwọn àgbà àtijọ́ wọ́n ní ẹ̀rí. Mo fẹ́ béèrè, tó o bá lè dáhùn lórí wọn òkè. Ṣé o gbàgbọ́?
I want to ask if you can answer on top of your voice. Do you believe? Yes, sir.
Ó wu ẹ̀yin ọmọ Christ wa láti máa fẹsẹ̀ rìn ni.
It is your wish, Christ members, to be trekking.
Tí ò bá wù ẹ́, mọ́tò wà lókè Àdó.
If you are not pleased with it, there are cars at Okeado.
Ǹjẹ́ o ti ná rí?
Have you ever gone there to price any?
Ọlọ́run ò sọ pé kó rà á.
God does not say buy it.
Ó ní pèsè fún mi.
He said, command me,
Màá carry yòókù.
then I'm going to carry it out.
Màá pèsè fún ẹ. Àìní wá àìní fún mi kí n pèsè fún ẹ.
Just look for a need for me and I will provide
Ní kíkún.
abundantly.
Ó wù ẹ̀yin pásítọ̀ mi láti máa fẹsẹ̀ rìn.
It pleases the ministers to be trekking.
Lọ́jọ́ kan ní Christ Power,
One day in Christ Power, Towards men program.
ìpàdé ọkùnrin. Ẹ̀ ń wò mí. Bọ́n ṣe ń wò mí lóṣogbo láàárọ̀ iná ni.
Just looking at me. That is how they were looking at me for about 20 minutes that I used.
For 20 minutes mo Wọn ò lè jókòó.
They couldn't sit.
Olúwa ní gbogbo ẹ̀yin ọkùnrin church,
The Lord said, "All men in this church, write whatsoever you want."
ẹ kọ ń tẹ́ ẹ fẹ́ wá. Kan náà àwọn leader mi, leader Andrew.
And one of the leaders called Leader Andrew Okori, Okobi,
Okobi. Okobi. Ó kọ lẹ́tà, ó ní Olúwa fún mi ní mọ́tò 150 bá jẹ́ títì.
He wrote a letter that God give me a car of 150, even if I will have to be pushing it.
Torí kò dá Ọlọ́run mi mọ̀.
Because he didn't know my God.
Lọ́jọ́ kejì, Olúwa pèsè 150 tó ń béèrè.
The second day, the Lord provided 150,000 naira that I was looking for.
Àti mọ́tò 150 tó ń tì.
And the one that was pushing, the car that I was pushing.
Gbogbo ọkùnrin tó wà ní Christ Power
All the men in Christ Power then,
ni wọ́n kọ ìkọkúkọ lọ́jọ́ náà.
they wrote jargons that day.
Wọn ò mọ agbára gbàgbọ́ tó mú èèyàn lọ next level.
They couldn't know the efficacy of the power of faith that takes one to the next level.
Bàbá àfi ọ̀dọ́mọkùnrin kan tó kọ 66 million.
But a young man wrote 66 million
Plastic industry.
Plastic industries.
Mo kà á, mo ní bàbá.
I read it and said, "Father,"
Lọ́jọ́ kẹta, ọ̀rẹ́ ẹ̀ pè láti Port Harcourt.
the third day, A friend of his called from Port Harcourt
Torí ó yáwó wá Sunday service ni.
because he had to borrow money to attend the Sunday service.
Mana sikata yaba. Mo rí òróró tó ń lọ káàkiri.
I can see the anointing going all about, moving.
Ẹ jókòó, ẹ jókòó. Kígbe pé ẹ já gbogbo ilẹ̀kùn.
Shout, "Break up
Bí arí ẹ wú ẹ bá ṣe tó lónìí ẹ.
As
Bàbá, ẹ̀yin kan bá mi rìn ní ẹ ò mẹ́ntẹ́ ń bá rìn.
Sir, you are just walking with me. You don't know the person you are walking with.
Lọ́jọ́ kejì wọ́n pè é.
The second day he was called upon.
Ọ̀rẹ́ ẹ̀ ní mo ní 50 million
His friend said, "I have 50 million naira.
tí mi mọ tí mo fẹ́ fi ṣe.
I don't know what to do with it.
Ṣé mo lè kó sọ́dọ̀ ẹ̀?
Can I put this with you?"
Kò tí ẹ sọ̀rọ̀.
He didn't say anything.
Ọ̀rẹ́ ẹ̀ ti send ẹ̀ sí account ẹ̀.
The friend had sent, transferred the money to the account, and the brother said,
Bá mi kó dání, bá mi kó dání. Ẹ̀gbọ́n ẹ̀ ní láti UK mo ní 16 million
"I have 16 million naira
tí mi ìfẹ́ kan máa trace nínú láti US, tí mi ìfẹ́ kí ìjọba US máa trace mi
from US, and I don't want the US government to be tracing it all about. I put it in your account.
50 plus 16.
50 plus 16 million, 66 million naira."
Ìyẹn kọ́ ni testimony.
That is not the testimony yet.
Ó ní Prophet Mark.
Then he mentioned her father's name.
Ṣé màá wá lówó olówó ni?
Now, am I going to use another man's money?
Mo ní ìyẹn ò dáa o.
I said, "That one is not good at all."
Olúwa ní wá ètò sọ pé kò dáa.
And the Lord said, "Why did you tell him that?"
Ó kọ 66.
He wrote 66 million naira.
Mo fún 66.
I gave him 66 million.
Mo lóò fún mo ní Wọ́n kó sọ́dọ̀ ẹ̀ ni.
I said, "You didn't give him. They just put this on his behalf."
Ní báwo ló ṣe mọ̀?
I said, "How do you know?"
Olódodo kì í yè nípa àdúrà.
That the righteous does not live by prayer.
Ìwé Habakuku 2:4, olódodo yóò yè nípa ìgbàgbọ́.
That the just shall live by faith.
Galatians 3:11.
Galatians 3:11.
Olódodo yóò yè nípa ìgbàgbọ́.
The just shall live by faith.
Romans 1:17.
Romans 1:17.
Olódodo yóò yè nípa ìgbàgbọ́.
The just shall live by faith.
Hebrews 10 38.
Hebrews 10,
Olódodo yóò yè nípa ìgbàgbọ́.
The just shall live by faith.
Lọ́jọ́ kẹta, ó lọ ń wálẹ̀.
The third day was looking for pieces of land.
Ọ̀rẹ́ ẹ̀ wípé
The friend said, "That money I gave to you yesterday, they said I should give it to you completely."
owó àná wọ́n ní kí n fún ẹ. Lọ́jọ́ kẹta, kó tó di Saturday, ẹ̀gbọ́n ẹ̀ ní pé mo gbọ́ pé òun wálẹ̀ plastic industry, ó ní bẹ́ẹ̀ ni.
And the third day, before Saturday, I heard that you were looking for
Ẹ̀gbọ́n ẹ̀ ní mi ìmọ̀ pé ó lọ́pọlọ tó yìí.
plastic. I didn't say you are knowledgeable.
Èyí tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, lọ lò ná kí n máa ronú
The one with you, go and use it. So that I think what I would do about that.
ní tí mo fẹ́ ṣe. Níbí yìí, ọ̀dọ́mọkùnrin 27 years old,
Here, this young man of 27 years of age
ó ní ìgbàgbọ́ next level.
had the faith for next level.
Gbogbo ọkùnrin Christ Power, wọ́n ní Olúwa ṣe ń tó o bá lè ṣe.
And all the men in Christ Power, they said, "God, do whatever you can do alone."
Now, ó ti di director.
Báyìí, he has become a director.
Gbogbo àwọn tó ní owó yẹn pé àwọn ò yá ẹ máa fún ẹ ní.
Those who said, "Give us
Kó tó di Friday,
before Friday."
Kó tó di Friday morning,
Before Friday morning, kó tó di ọjọ́ Jímọ̀ láàárọ̀.
Ìgbàgbọ́ tó ń ṣí gbogbo ilẹ̀kùn ìrànlọ́wọ́,
The faith that opens the doors of faith
ó bọ́ọ̀lù ayé ẹ̀ báyìí.
comes upon you now.
Ibi tí ọ̀tá rò pé ó ti parí,
Where the enemy thought it has finished,
ibẹ̀ ni wàá ti bẹ̀rẹ̀.
that is where you are going to commence.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Be seated, be seated, be seated.
Ẹ jókòó. Ìdí rẹ̀ Báìbù wípé nípa ìgbàgbọ́ là ń rìn.
That's what the Bible says. That we are walking by faith
Second Corinthians 5:7. Kì í ṣe nípa rírí.
and not by sight.
Àwọn pásítọ̀ mi ti béèrè, why bàbá, why tẹ́ máa ń ṣe báyìí jí o?
The pastors have once asked, "Why are you doing this, sir?"
Ẹ ò ní kéèyàn wá ń rọ̀lẹ́ tí ò dẹ̀ sówó láàárọ̀.
You should come in the evening and there's no money in the morning.
Mo ní dúró dè rọ̀lẹ́.
I said, "Just wait till that evening."
Torí ó ti sọ pé ẹnikẹ́ni tó bá gbà ń gbọ́,
Because he has said, "He whosoever believes me
ojú kì yóò tì.
will not be put to shame."
Màá máa wò bóyá ó ṣe dójú tì mí níwájú contractor ní ìrọ̀lẹ́
And I will now look how he's going to put me to shame before this contractor in the evening.
tí ò ní fi pèsè owó láàárọ̀ àtọ̀sán.
That he will not provide the money in the morning and in the afternoon.
Torí òun wá owó ló ṣe lówó.
You are looking for money, that is why you do not have it.
Àwọn tó gbàgbọ́ kì í wá owó. Ọlọ́run ni wọ́n wá.
Those who have faith do not seek for money,
Ọlọ́run ni wọ́n wá.
they seek God.
Bàbá tó fún mi ní first hall, àwọn old member mọ̀ tá a kọ́kọ́ lò lóṣogbo.
The man that gave first order were using at Osogbo
Wọ́n serve ìjọba for 35 years.
served the government for complete 35 years.
Ministry of Justice.
Ministry of Justice, precisely,
Kò ní foundation ilé.
And didn't have any foundation of any building.
Bọ̀lọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ ìgbàgbọ́ next level.
But the day I was talking about the faith of next level,
Bàbá kọ gbogbo building material, ó lọ ná ní Monday.
Then he wrote everything about building material, went to price them.
Bàbá ò tí ì nílẹ̀.
He didn't have any piece of land.
Àbúrò bàbá tó ti bá a sọ̀rọ̀ láti 15 years, láti UK, láti 15 years.
And the younger brother who had left him for UK for about 15 years.
Ó pe bàbá through ẹlòmíì.
Then he called the father through another person.
Ó ní, "Bàbá."
Said, "Sir,
Ṣé ẹ ti kọ́lé?
have you built any house?"
Bàbá ní rárá.
Said no.
Àná làwọn ná building material.
It was yesterday I was pricing the building materials.
Ó ní, Èló lẹ náà?
He said, "How much?"
Bàbá níye báyìí.
He said, "This is total amount."
Ó ní ẹ gba double ń tẹ̀ náà.
He said, "Just take the double of what you have priced."
Bàbá ti ń lo 70, 60, ó ti fẹ́ lọ retire.
He's about to retire. He's been clocking 70.
Bàbá bẹ̀rẹ̀ ilé at the age of 60.
Then he started building at the age of 60.
Next Sunday.
The Sundays that followed,
Tí mo fẹ́ ṣe fún yín lónìí, mo ní ẹ̀yin ọmọ ẹ lọ náà tó wù yìí.
I told the members, "Go and price whatever you like.
Tí Ọlọ́run mi ò bá ṣe,
If my God did not do this, then you come back to me."
ẹ padà wá bá mi. Mo ní mo fẹ́ ṣe fún yín lónìí.
This is what I want to do for you today.
Bàbá bàbá kọ́ ilé láàrin 2 weeks.
Sir, Then he built the house within 2 weeks.
Ó kù roof. Àti pan.
It remains the roofing sheet.
Ẹni tí bàbá mú wọṣẹ́.
And the person that he was brought into the job, to the government work,
Ó ní bàbá níbi, ó ní bàbá sẹ́yìn lẹ́ni bí.
He said, "Sir, are you the owner of this place?"
Bàbá ní bẹ́ẹ̀ ni.
He said, "Yes."
Ó ní wọ́n á kó pan àti igi wá lọ́la.
They would bring the roofing woods and the sheets.
Bàbá ò ní kọ́bọ̀ nulẹ̀.
He didn't have any money in that building.
Bàbá kọ́lé láì ná owó.
Then he built house without spending any dime on his own.
Ìwọ ló ń wá owó.
You are the one seeking for money.
Àwọn tó gbàgbọ́ Ọlọ́run ni wọ́n
Those who have faith seeks, they seek God.
Èmi kì í náwó.
I don't spend money, I spend faith.
Ìgbàgbọ́ mò ń ná. Àwọn pásítọ̀ mi ti bèrè wá ìtàn fẹ́ wọ ẹ̀yìn, mo ní mo ti rí èrò lẹ́yìn yìí tí wọ́n náwó pé ẹ jọ sá ẹ bá speaker ò tó wa àgbọ̀ nǹkan tí bàbá yìí.
The pastors asked That why is this back is about to be pulled down? I said, I saw people beckoning to me that, "Sir, we couldn't hear you from the back, please."
Lọ́wọ́ tí mo káwọn òjò ẹ̀, Pastor Akéyàdé, Pastor Efa lọ Power City, gbogbo àwọn senior pastor, mo níbi ìlà ó ti máa ṣe power night.
When all our senior pastors were taken to the Power City, that is where we hold the night.
Baba Wọ́n ní jí o, ẹ jẹ́ àrò dáadáa sá.
They said, "Sir, please, let's think about it very well."
Àwọn náà rèé.
They are here.
Wọ́n ní igbó ni bí yìí o.
They said, "This is seriously bushy.
Ẹ̀wọ̀n èèyàn ò ní wá bí.
People will not come here."
Bọ̀ níbo lẹ̀ ń wá ní ìsìn?
But where are you? Where are we going today?
Mo fẹ́ ariwo ẹ kó fa ọ̀run ya lórí ìjókòó.
I want that thunderous shout.
Mo gbàgbọ́.
I believe.
Mi ò gbọ́ dáadáa mà.
I can't hear you very well, ma.
Mi ò gbọ́ dáadáa mà.
I can't hear you very well, ma.
Ó wù ẹ́ ló ń gbélé, ó wù ẹ́ ló fi ń ṣiṣẹ́ lábẹ́ ènìyàn.
You have the contentment with working under people.
Mi ò ríru báwo lèèyàn ṣe ń bá Ọlọ́run kan rìn tí kì í fún Ọlọ́run yẹn sínú ìdánwò.
Why are you working with a God that you do not put him into test?
Báwo lèèyàn ṣe ń bá wòlíì kan rìn tó ò ní fi Ọlọ́run wòlíì yẹn sínú ìdánwò pé bàbá, tó bá yẹ pé lóòótọ́ ni mo wà pẹ̀lú wòlíì yìí, ibi tí mo lọ ná yìí, igbó rere, ẹ sọ́ di company.
How can you be working with a prophet that you not test the God of that prophet that this forest that have gone to price turn into a great company?
Ọjọ́ wo ni wàá gbàgbọ́
When will you believe that God can do all things?
Ọlọ́run lè ṣe ohun gbogbo? Ọjọ́ wo ni wàá gbàgbọ́
When will you believe that
pé òyìnbó ló ń gé owó, Ọlọ́run ló ń pín?
that is the white man that produces money, is God that distributes it?
Ọjọ́ wo ni wàá gbàgbọ́
When will you believe this?
pé dókítà máa ń fúnyàn lóògùn ni ọ̀run ló ń wòyàn sàn?
That his doctor only prescribes drugs, but God is the healer.
Ọjọ́ wo lẹ́yìn contractor yìí ó gbàgbọ́
When will these contractors believe that there's nothing that I compete with that I will not accomplish?
pé kò sí tí mo dù tí mi ní gbà? Ọjọ́ wo lẹ́yìn gbàgbọ́?
When will you believe?
Obìnrin pé èmi yóò dìde.
That woman said, "I would arise and go to him.
Èmi yóò tọ̀ lọ. Èmi yóò fọwọ́ kan ìṣẹ́tí aṣọ.
I will touch the hem of his garment."
And my body will be made whole.
yóò yá kàkà. Ìgbàgbọ́ next level.
This is the faith of the next level.
Láti inú àìsàn sínú ìwòsàn.
From sickness to healing.
Kí obìnrin yẹn tó kú òlé ní Matthew 9 twenty twenty two ó ti sàn already.
Before she left home, Matthew 9 2022, she had already been made whole.
Bàtí Sákèò
Zacchaeus
ó ní èmi ni mo kúrú jù.
said, "I'm the shortest of them all.
Mi ní rí ọkùnrin yìí.
I would not be able to see this man.
Ẹ jẹ́ kí n gorí igi síkámórì.
Let me just climb the tree of sycamore."
Tó o bá ní igi síkámórì ìgbàgbọ́ látijọ́ yóò bá ti rí ọ̀run.
If you have that tree of sycamore of faith, you would have seen to the heaven.
Ntí ò jẹ́ kẹ́yìn pásọ̀ mi lè máa ṣe agbára ni pé ẹ ò gbàgbọ́ pé ntẹ́ ẹ bá fọwọ́ kàn yóò sàn.
The reason why the ministers have not seen the power of God is that they do not believe that whatever they thought will be healed.
Jésù pé sọ̀kalẹ̀.
Jesus said, "Prophesy."
Luke 18 1 to 10.
Luke chapter 18, Matthew 10.
Lónìí ni ìgbàlà wọlé ẹ̀.
Today, come down today, the salvation enters your house.
Sake. Ìgbàgbọ́ next level.
That is the faith of the next level.
Joshua wípé Caleb, má gorí òkè.
Joshua said, Caleb, Do not just climb up.
Àwọn ọmọ Anáàkì wà lórí òkè tó ló fẹ́ gbà yìí.
The Anakims are there.
Joshua 14.
Joshua chapter 14.
O ò ní lè gbàbẹ̀.
You would not be able to take over the land.
Joshua wípé ìwọ náà wà ń bẹ̀ lọ́jọ́ náà tá à ń tẹnu wòlíì Mósè sọ pé ilẹ̀kílẹ̀ tí ń bá tẹ̀
Joshua That you were there that day that we were following Prophet Moses. That every land I step with my feet shall be taken and I will possess it.
là ó gbà fún mi. Joshua ní mo mọ̀.
Joshua said, "I knew.
But now ó ti pé 80.
But now you are 80 years of age."
Oh. Kai. Ìbí ni àwọn arúgbó wa ti sọnù.
And this is where the aged are missing it.
Torí pé wọ́n pé 70.
Because they are 70 years of age, 60 years of age.
Torí pé wọ́n pé 8 60. Wọ́n rò pé ọ̀run ò sì lè ṣiṣẹ́ agbára.
They thought the heavens could not do anything miraculous again.
Caleb wí pé
And Caleb said,
mo sì dàbí ọmọ 45.
"And I was still like 45 years of age.
Mo sì ní agbára bí ìgbà náà.
And I was having the strength like those days.
Torí pé Olúwa sọ bẹ́ẹ̀ fún mi ní òkè náà.
For the Lord said this for me on that mountain."
Àbá pé àwọn tó bá gbẹ́kẹ̀lé Olúwa yóò dàbí òkè Síónì
And the Bible says, those who depend upon the Lord shall be like Mount Zion
tó dúró tí a ò lè ṣí.
that stands forever without being shifted.
Ibi nìkan wà, ibi nìkan wà.
This is where things are.
Ìgbàgbọ́ next level.
Faith of the next level.
Christ hour ní two plus ládégbà yìí
We were two plots in this church.
láti ra Power City.
Then we had Power City.
Kí ni ṣọ́ọ̀ṣì two plot fẹ́ fi ilẹ̀ 30 acres sí?
What will church of two plots do with 30 acres piece of land?
Now Power City ó wà ní 200 acres.
Power City now is now 200 acres.
Now
Báyìí,
ó fẹ́ lọ já Oyèdèjì lẹ́yìn.
it's about to get to Oyedeji at the other side.
Ṣé o gbàgbọ́?
Do you believe?
Pásítọ̀ Kẹ́hìndé, àdúgbò ìlàjọ wà.
Sir, we were here together in this vicinity.
Chọ́ọ̀chì ibi ìlàjọ wọ̀
We entered this place together
ní one plot.
in one plot.
Olúwa ní máa gba àdúgbò yìí fún ẹ.
The Lord said, "I'm going to take this land and possess this land.
Máa fẹ́ bí Ẹgbẹgbẹ̀rún yóò máa jọ́sìn pẹ̀lú ẹ.
I will expand it. Thousands of people will be worshiping with you."
Gbogbo èèyàn ló rẹ́rìn.
Everybody was laughing that this is impossible.
Kò ṣeé ṣe. Ilé onílé lélẹ́yìí.
This is another people's buildings.
Ìyá fẹ́ràn mi. Àjọ wà ń bí náà ni.
We are together.
Kò ṣeé ṣe.
The name mentioned. It is
Sàdé ní yóò wá service lónìí. Àjọ wà ń bí ni.
And people that were there then are also here.
Bisa Àjíkí náà ti dé nígbà náà. Bàbá Gbó ti dé nígbà. Joel ni yóò lọ forí ru cement.
It was our father, Pastor Joel, that will go and carry the cement on his head.
Zakwari. À ń gba 1,300 bíi tithe.
And we were collecting 1,300 naira as tithe.
Báwo lẹni tó gba 1,300 yóò sì gba gbogbo àdúgbò?
And how would somebody have this small tithe take over the entire vicinity?
Because gbogbo ilé tó wà lẹ́yìn yìí tá àti ìwò yìí,
Because all these buildings we have not demolished, we bought them all, 30 million naira.
ara gbogbo ẹ̀ ní 30 million. So báwo lẹni tó ń gba wọn ẹni tó ń gba 1,300?
Somebody collecting 1,300 naira as tithe.
Olúwa ní màá gba àdúgbò yìí fún ẹ.
"I'm going to possess this land for you, this vicinity."
Mo ní Gbàgbọ́.
I said, I believe.
Mo mọ̀ pé májẹ̀mú ẹ kì yóò dà.
I know that his covenant will not break.
Mo mọ̀ pé ọ̀rọ̀ tó jáde lẹ́nu kì yóò yí padà.
I know that what the word has come out of him will not change.
Mo mọ̀ pé o lè sẹ́ gbogbo nǹkan.
I know that you can deny all things.
O ò ní sẹ́ ọ̀rọ̀ ẹ.
You can never deny your word.
O ò ní sọ fún mi pé ò ní gbà mọ́.
You cannot tell me that you will not be able to possess it again.
Ó kì í ṣe bàbá tó bí mi tó lè parọ́.
You are not my father that can lie.
Mo gbàgbọ́.
I believe.
Bàbá Sálá alápàtà ó ní Mark bàbá mi lọ ó ní mo fẹ́ bẹ́ẹ̀ sọ kankan.
Father Salah said he wants to talk to our father that his son came here on Sunday.
Tọ́mọ wá bí ní Sunday. Tó o bá la nǹkan kọjá,
That when you are going through something, Pray and make sure that God speaks.
pray. Make sure pé Ọlọ́run sọ̀rọ̀. Tó bá ti sọ̀rọ̀, máa lọlé.
Whenever he speaks, just go home because
Torí ó ti fi rẹ̀ sínú ìdè.
he has handcuffed himself.
Kò ní sẹ́ ọ̀rọ̀ ẹ̀.
He will never deny his words.
Ẹ bójú ẹ ló ṣe.
And is it not before you?
Ẹ ẹni tá a bá fọ́ lébi ẹ àwọn èrò dà tá a bá fọ́ lébi ibo ni èrò yóò ti wá?
We should pull down this one. Where will the crowd come?
Àwọn eléyìí kan bo ni wọ́n wà?
So what about these ones?
Olúwa ní ibi tó bá fún mi láàyè dé ni màá jókòó dénú ayé ẹ.
The Lord said, the extent at which you have given me an opportunity, so I will be in your life.
Ìyàwó mi ní pé má ó ti máa ń ṣe tó jù ẹ lọ jù.
Then our mommy do complain that you have been doing excessively.
Why tó tún dárúkọ Leyland?
Why are you talking about Leland?
Mo Leyland tó ń wo yẹn gbọ̀ngàn ìsọjí ni.
But I said that place that you are talking about is a crusade ground. It's a crusade hall.
Ṣé o gbàgbọ́?
Do you believe?
Ó wù ẹ́ ló ń jìyà.
You are being pleased with your sovereign level.
Ó wá ìní fọlọ́run dípòdípò pé yóò pèsè.
You are not looking for needs for God to provide for.
Mo kí yín
I greet you, I salute you that you are just suffering ignorantly.
pé ẹ̀ ń fìyà jẹra yín. Torí ẹ̀ ń tẹ̀ ń sìn
Because the one you are serving does not have ends in this.
kò lọ́wọ́ nú eléyìí. Ẹ ò gbàgbọ́.
You don't believe?
Bàbá abẹ́rẹ́ ibi ṣe gbàgbọ́.
Do you believe?
Ìgbàgbọ́ next level.
The faith for next level.
Young man, come, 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 come.
The young man, please come again.
Jésù ọmọ Dáfídì.
Jesus, the Son of David, have mercy on me.
Ẹ ṣàánú fún mi. Jésù pé ẹ lọ pè wá.
Jesus said, "Go and call him for me."
Ẹ kàn ń ka Báìbù yìí.
You're just reading the scriptures.
Ànígbà tí Bàtímẹ́lì dé.
And when Bartimaeus came,
Ẹ wo bí Jésù rí ojú ẹ̀ méjèèjì o.
Jesus saw his two eyes.
Àbí òrí? Ó rí pé wọ́n fà wá ni o.
Or did he not see them? He could see when he was being drawn.
Ẹ tún gbọ́ béèrè tí Jésù ní. Kí ló fẹ́?
Then Jesus still asked him, "What do you want exactly?"
Jésù rí ọ.
Jesus saw him.
Jésù rí ọ.
He saw him.
Ó ní mo fẹ́ kí n ríran.
Said, "That I may see."
Jésù pé ìgbàgbọ́ ẹ ó mú ẹ lára.
Jesus said, "Thy faith hath made thee whole."
Ọlọ́run rí ẹ gbogbo ìgbà tó ń wá service.
God sees you every time you attend church service.
Kò sọ nǹkan kan Torí ìwọ náà ò lé nǹkan kan.
He doesn't say anything because you are not pursuing anything.
Ọlọ́run ò gbọ́ English.
God does not understand English language.
Kò gbọ́ Yorùbá.
He doesn't understand Yoruba.
Kò gbọ́ French.
He doesn't understand French.
Kò gbọ́ Dutch.
He doesn't understand Dutch.
Èdè kan tó gbọ́
The only language he understands is the language of faith.
ó ní gbàgbọ́. Anytime.
Anytime
Tí Ọlọ́run bá ti rí ìgbésẹ̀ ìgbàgbọ́,
that God sees that step of faith, then the heavens will rise.
ọ̀run á sì dìde lọ. Anytime tí ẹnìkan bá ti dé pé mo fẹ́ ralẹ̀, ọ̀run á sì wọ ẹni tí yóò rà.
Anytime that someone arise, "I want to buy land," then the heavens will look for somebody that will buy.
Anytime.
Anytime that you arise that, that you want to fill the auditorium, then the heavens will seek for people.
Tó bá ti dìde pé mo fẹ́ kọ́ auditorium, ọ̀run á sì wáyàn. Anytime.
Anytime
Kò tí ì sí àdúrà tó lè gbé Ọlọ́run dìde
there is no prayer that can shift God from his seat
àfi gbàgbọ́ nìkan.
But faith alone.
Anytime tí àgàn bá ti lọ Gbági pé
Anytime that a barren goes to Gbagi Market,
èló ni Johnson, èló ni powder yìí?
How much is this Johnson? How much is this powder? How much is this baby shoes?
Ọlọ́run yóò dìde.
Then the Lord will arise.
Anytime tí ẹnikẹ́ni bá rí pé ẹ jọ̀ọ́ sà, 10 acres yìí, kí lẹ fẹ́ fi ṣe sà?
Anytime anybody says, this 10 acres, What do you want to do with it?
Fẹ́ fi dá company lẹ́nu.
I want to establish my company Which company?
Company kí ni sà? Company ìṣó ni sà.
The nails company.
Ọlọ́run yóò dìde.
Then God will arise.
Lójú ẹsẹ̀ tí àwọn adẹ́tẹ̀ wípé bí a bá kú níbí yìí,
And immediately that the lepers said, if we should die here,
bàbá lọ kú sọ̀hún,
or if you should go there and die, it's better.
ó better. Bí wọ́n ṣe ń dìde pẹ̀lú agbára ìgbàgbọ́, ọ̀run dìde.
And as they arose with the power of faith, The heavens also rose.
Ó wù ẹ́.
You are contented with it.
Ìwọ ló fẹ́ lọ sí next level.
You are the one who is not bothered to go to the next level.
Ẹ bá sọ̀rọ̀ ó wù yín, ó wù yín.
Pastors,
Ayé tó wù mí mò ń gbé yìí.
I am living the life that I'm pleased with.
Ẹ fọ́ ibi yìí.
Break this place.
Ẹ pé mi béèrè owó lọ́wọ́ yín, mi sọ Ọkọ̀ ìkẹ́ fọ́ ni.
I didn't request money from you. I just asked them to demolish it.
Wọn ò tí, a ò tí ì rà tí mo ti pe Ayọ̀ sí i, mo ní àwọn ẹni tí yóò kọ́ bá bí èlò ni wọ́n onílé onílé ni mo ní kọ́.
We have not bought it when I was proposing it that those that will cover this place. I said, it's another people's I said,
Báwo nìyẹn ṣe kàn ẹ́ jìnnà?
What is your own concern about that?
Not a prune.
Just stretch your tape rule.
Ó wọ̀n.
Then he measured it.
Pásítọ̀ Adé, farabalẹ̀ o.
Daddy Akinade, please.
Bó ṣe wọ̀n tán,
After measuring it,
ẹni tó ní ilé ẹ̀gbẹ́ yìí,
the person that owns the building at this side just said they came to him.
ó ní wọ́n wá bá òun. Wòlíì wòlíì ẹ̀ pè pé Olúwa ní òun dí mi lọ́wọ́.
The prophet called him. The Lord said, "You are disturbing me."
Ó lóun béèrè pé ẹ jọ̀ọ́ sà.
Then he asked, "Sir,
Ṣé pásọ̀ lòun ni àbí aṣọ́nà?
am I a pastor or an usher?
Ọ̀nà wo ni mo ń gbà dí ẹ lọ́wọ́?
Which way have I been using to disturb you?"
Adégbàyí ló ti ń tajà.
He's selling something at Adegbayi.
Ará Adégbàyí kan, ará church kan wà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀.
And the church member is beside him.
Ó ló sọ pé bàbá sọ̀rọ̀ ní Sunday àná
And the person said, and Baba spoke yesterday in the service that all this place is going to be possessed.
pé gbogbo bí gbígbà ni. Oníbọ̀bìnrin ẹ ṣe ń bọ̀ sọ̀rọ̀.
And as the woman,
Ọ̀nà tó ń gbà dí mi lọ́wọ́.
That is the exact way with which you have been disturbing me.
Tó bá dọ̀la, ẹ lọ gbéwèé ilé yín lẹ̀.
Tomorrow, go and hand over your house credentials.
Bó ṣe gbé wá rèé.
And that was how she came with them.
Níbi tẹ́ ń park sí
Where you are now parking your cars now,
nísìn, Ghana ni obìnrin yẹn wà.
That woman resides in Ghana.
Ó lóun sùn ní Ghana.
Said she was living in Ghana, and the Lord said, just take that, go to Nigeria, and go and give it to her father in the Lord.
Mú ìwé ilẹ̀ máa lọ Nàìjíríà, lọ fún Akíbíyìmá. Ó need ibi tí wọ́n máa park mọ́tò sí.
He needs the parking space.
Ó gbọ́dọ̀ ta fúnlé epo
You mustn't sell it to that fueling station
àtolóṣèlú.
and the politicians.
Pàṣẹ Adé, má gbàgbé. Kó tó wá tà.
Sir, do not forget.
Mo sọ fún yín lọ́jọ́ kan. Mo ní ẹ jẹ́ á lọ síbẹ̀.
I told you one day, said, let us go there before she came.
Ẹ má gbàgbé. Mo ní Pásítọ̀ Akínyàdé, ẹ wọlé, ẹ gbọ̀nà bíi ilẹ̀ wa rèé.
I said, sir, enter and go through this place. This is our land.
Wọ́n nílé onílẹ̀ ni.
Said, it's another person's land. I said, It's our land.
Ilẹ̀ wa rèé. Láti Ghana.
From Ghana,
Mo sọ, mo ní madam mi lówó.
I said, I don't have money.
Ó ní 25 million ní.
He said, it's 25 million.
Mi
I said, I don't have money.
Ó ní kí ni kí wọ́n ṣe báyìí?
He said, what shall I do now?
Ọmọ náà gbọ́dọ̀ travel abroad.
And my own
Olúwadẹ ló wò gbọ́dọ̀ gbé fọlọ́ṣèlú tó fẹ́ ra fifty million.
The Lord said, I mustn't give it to the politician who wanted to buy it for 50 million.
Oníṣẹ́ máa dúró fúngbà díẹ̀.
He said, will you wait for a very bit time?
Ọlọ́run ò ní choice.
He said, I don't have choice.
Faith for the next level.
Faith for the next level.
Ṣé ẹ gbàgbọ́?
Do you believe?
Mo ṣí àyè fún yín kó tó di next Sunday.
I open the space for you before next Sunday.
Ẹ lọ wo ohun tẹ́ ẹ lè ṣe tó jù yín lọ.
Go and look for something bigger than you had that you can do.
Ẹ lọ náà.
Go and price it.
Ẹ lọ wo.
Go and look at it.
Ẹ kọ́lẹ̀ next Sunday.
Write it next Sunday.
Wọ́n ní kò nà sókè.
And I want you to lift it.
Má miss service next Sunday.
Do not miss next Sunday's service.
Èèyàn lè miss service ayé ẹ̀.
You can miss the service of your life.
Ìgbàgbọ́ for next level.
Faith for the next level.
Ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́.
Faith comes by hearing and by hearing of the word of God.
Gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Òun ló gbọ́ yìí.
This is what you have heard.
Èmi ní example ẹni tí wọ́n ṣèlérí fún.
I am the example of the one that has been promised, and the promise has come to fulfillment.
Sí lè rí ṣẹ. Olúwa sọ pé mi ì tí ì bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀.
And the Lord said, I've not yet started with you
Torí pé o gbà mí gbọ́.
because you believe me.
Mo ṣe ṣí page one ayé ẹ̀.
I've just opened the page one of your life.
Tó o bá lè gbà mí gbọ́ sí,
If you can believe me the more, I will take you far and farther.
mo mú ẹ jìnnà sí. Òun ló fà láàárọ̀ yìí.
And that is what has caused it this morning.
Mo jí láàárọ̀ yìí.
I woke up this morning.
Normally, mo study Bible.
Normally, I studied as I wanted to take over the service.
Mo fẹ́ gba service. Ibi tí mo bá ṣẹ́ ẹ dé, n ó dìde parí ẹ̀.
And the Lord released that song that where I've walked up to, I will accomplish it.
Ibi tí mo bá ẹ dé, n ó dìde parí ẹ̀.
The juncture at which I am with you, I'm going to accomplish it.
Aláṣẹ pé ní mí.
I'm a perfectionist. I will perfect it.
Mo fún ẹ láàyè one week.
I've given you a week.
Mi ní company tó wà tẹ́lẹ̀.
I'm not saying your former company.
Ntí agbára ẹ bá ká kì í ṣe gbàgbọ́.
What you can contain is not a faith.
Iṣẹ́ ìjọba kì í ṣe gbàgbọ́.
The government work is not faith.
Salary.
It's just an issue of salary.
Àǹtí kan yẹ pé ó ju wedding gown ẹ̀ sínú mọ́tò mi.
And auntie said she threw a wedding gown into her father's car.
Bàbá, mo rò pé páàkì ní Milo ọgbọ́n fi tàlú fún mi ní àbí ní.
I thought she just bought beverages for me.
Ìgbà tí mo dé gbọ̀ngàn,
Getting to Ibadan.
Ẹ jẹ́ n yẹ̀wò kí má lọ
Let me just check
má gbé exhibit lọ lé mi.
so that I don't go home with this exhibit.
Ló di marriage gown.
Then I saw it became marriage.
Ah, mo sáré pè lórí fóònù.
Then I had to call her on the phone.
Auntie, marriage gown.
Ma, you put your marriage gown in my car.
Ó ní òní ni pé èmi ní òní ni mo pé 47.
That today I clocked 47 years of age.
Tí n bá rí ọkọ,
When I have my husband, then I'll come and take it.
màá wá gbé. Oṣù tó tẹ̀lé
The following month, then she came to carry it.
ló wá gbé. Marriage ẹ̀mí tìtì lóṣogbo.
The marriage was so great in Oshogbo.
Ọmọ 47 years old.
A 47 years of age.
Mo wọ Òṣogbo.
I entered Oshogbo.
Lọ́jọ́ kan, ọ̀dọ́mọbìnrin kan wá sá àǹtí kan wá bá mi.
An auntie came to meet her father.
Wọ́n ṣe parí wedding ní church.
They just round off a wedding in the church.
Ó ní ẹ mọ̀ mí sir. Mo ní mi mọ̀ yín.
Said, you don't know me, sir. I said, no.
Lójú ọkọ ẹ̀, ó lèmi lẹ sọ pé
Say, I'm the one that you said
bí mo darúgbó ju bẹ́ẹ̀ lọ,
that even if you are older than this,
ọkọ yóò máa kẹ́ mi.
that the husband will be caring for you.
Ó lọ́kọ mi rèé.
Said, this is my husband.
Ọlọ́kọ mi náà mọ̀.
And he also does not know.
Ó ní mo ń sọ lójú ẹ̀ lónìí.
I'm now saying it before him.
Ó ní now I'm 47, 46 or 45.
And now I'm 46.
Òun gan fúnra rẹ̀ ọjọ́ orí ọkọ ẹ̀ ní o bá pé 50.
He himself, the husband said, even if you are 50, I have been ordered to marry you.
Wọ́n ní kí n fẹ́ ẹ. Ẹ tẹríba.
Bow your head.
Ibi tẹ bá ṣẹ́ mi dé o, ẹ dìde kẹ́ ẹ parí o. Tẹríba.
Bow your head.
Ibi tẹ́ bá ṣẹ́ mi dé, Ọlọ́run Ayọ̀délé parí ẹ o. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, ẹ̀dá sọ̀rọ̀ mi. Bó bá lọ pẹ́, ayé lè ṣe yẹ̀yẹ́ àṣejù. Ibi tẹ́ bá ṣe mí dé o, ẹ dìde parí ẹ o. Láṣẹ pé nìyí. Olúwa náwó agbára lòdì. Ìjọ wa bí tí ìgbàgbọ́ ẹ ti mì.
Are you here that you are having shaking faith?
Ìjọ wa bí tí iyèméjì ti mú ẹ nígbèkùn.
That you have been skeptical?
Ìjọ wa bí tó kún fún àníyàn.
You are here full of anxieties.
Ìjọ wa bí tó gba Ọlọ́run gbọ́.
You are here not believing God.
Ǹjẹ́ o wà ńbí tó rò pé Ọlọ́run mi ò lè ṣe mọ́?
Are you here? You think my God cannot do it?
Ǹjẹ́ o wà ńbí tí wọ́n fi ìjákulẹ̀ yí ẹ ká
Are you here? That you have been surrounded with disappointments and you think it's not going to be positive for you again.
tó rò pé kò ṣeé ṣe fún ẹ mọ́? Ǹjẹ́ o wà ńbí tí ìgbàgbọ́ ẹ ti ń ṣàìsàn?
Are you here? That your faith is seriously sick.
Ó ṣe wá kúnlẹ̀ kí n pray fún ẹ.
Why can't you kneel so that our Father prays for you?
Kí àìsàn ò jáde nínú ìgbàgbọ́.
So that sickness will quit your faith.
Ẹ kúnlẹ̀. Kamanana sokadala yaba. Rekarabaya tó sika. Ibi tẹ bá mi dé.
Ibi tẹ́ bá mi dé, Olúwa dìde parí ẹ̀. Ibi tẹ́ bá mi dé, Olúwa dìde parí ẹ̀. Aláṣẹ gbẹ́nìyàn, Olúwa nawọ́ agbára rẹ̀ lónìí o.
Ah, ibi ẹ bá mi dé rè o.
Ibi tẹ́ bá ṣẹ́ mi dé, Olúwa dìde parí ẹ̀.
Ibi tẹ bá mi dé.
Olúwa dìde.
Aláṣepé.
Aláṣẹ gbẹ́nìyàn, Olúwa nawọ́ agbára rẹ̀ lónìí o. Ibi tẹ́ bá ṣẹ́ mi dé, Olúwa dìde parí ẹ̀. Ibi tẹ́ bá ṣẹ́ mi dé, Olúwa dìde parí ẹ̀. Aláṣẹ gbẹ́nìyàn, Olúwa nawọ́ agbára rẹ̀ lónìí o.
Ta ló sọ fún ẹ pé Ọlọ́run kì í kọ́lé fún yàn?
Who told you that God does not build house for people?
Ta ló sọ fún ẹ pé Ọlọ́run kì í ralé fún yàn láìsí kọ́bọ̀ èèyàn?
Who told you that He does not buy a house for people without spending any dime?
Kí ló ń fọ̀run pè?
What do you think of the heavenlies?
Nígbà tí ènìyàn bá rin ìhòòhò àdúgbò kan
When someone could get to a vicinity nakedly
tí wọ́n dẹ̀ yí ìgbà onítàn padà tí wọ́n sọ onítàn di landlord àdúgbò náà.
and they now transform the person to become the landlord of that area.
Kí ló ń fọ̀run pè?
What do you think of the heavens?
Torí pé ó gbàgbọ́ ni.
Because you don't believe.
Ní alábùkún ni fún ẹni tó gbàgbọ́.
Blessed is the one who believes, for the word spoken by God will be fulfilled.
Torí ọ̀rọ̀ tá a tẹnu Olúwa sọ yóò ṣẹ. Maria wípé mo gbàgbọ́.
Mary said, I believe.
Áńgẹ́lì yẹn pé
The angel said,
ó lóyún.
You will have pregnancy and give birth to a male child.
Ó bí ọmọ ọkùnrin Jésù ni a ó máa pe orúkọ ẹ̀.
And it's going to be called Jesus.
Maria wípé
And Mary said,
mo gbàgbọ́. Bọ̀ báwo ni yóò ṣe rí bẹ́ẹ̀?
How would it be?
Áńgẹ́lì pé ẹ̀mí yóò tọ̀ ẹ́ wá.
The Holy Spirit will come and the power of the Almighty
Agbára ọ̀gá ògo yóò ṣìdìbò ẹ̀.
will overshadow you.
Torí ntí àtinú ẹ̀ bí mímọ́ náà ọmọ Ọlọ́run làwọn máa pè é.
That which will be brought of you, the Holy will be called the Son of God.
Maria wípé,
And Mary said,
ó ní alábùkún ni fáwọn tó gbàgbọ́.
The blessed are those who believe.
Torí ọ̀rọ̀ tá a tẹnu Olúwa sọ sí
For the word spoken by the Lord will come to reality.
yóò ṣẹ.
It will come to reality.
Well, Sakaria wípé ẹ fún mi ní àmì.
Zechariah said, Give me a sign.
Mi ìgbàgbọ́.
I don't believe.
Ó ní ìyẹn easy.
That one is so easy.
Kí etí ẹ̀ ó di.
And become deafened and become dumb till you give birth to that child.
Kó má lè sọ̀rọ̀ mọ́ títí tó fi bí ọmọ náà. Ìyẹn tó fi rí àwọn èèyàn tí wọ́n jẹ́ kèfèrí bíi Muslim.
That's why you see people that are heathens like Muslim, when they are being brought to church for the very first time, suddenly they will see the great miracle because they quickly believe.
Tí wọ́n bá kọ́kọ́ mú wọn wá church. Lójijì wọ́n á sì rí ìyanu tó ga jù. Torí wọ́n tètè gbàgbọ́. Ẹ bá Ọlọ́run sọ.
Talk to God.
Sọ fún Ọlọ́run kó ran ìgbàgbọ́ ẹ lọ́wọ́.
Thank God To help your faith and put more to your faith.
Kó wo ìgbàgbọ́ ẹ sàn. Pé gbogbo ìgbà tí Ọlọ́run bá ti sọ̀rọ̀,
Whenever God speaks,
wàá máa gbàgbọ́.
you will believe Him.
Gbàgbọ́ pé wàá lọ school.
Believe that you are going to be educated.
Gbàgbọ́ pé the next JAMB, the next exam, wàá pass ẹ̀.
Believe The next exam, you will pass.
Gbàgbọ́ pé wàá marry.
Believe that you are going to marry.
Gbàgbọ́ kó o ní dánìkan wà.
Believe that you will never be alone.
Ní ìgbàgbọ́.
Have faith and take the step of faith.
Gbégbèsè ìgbàgbọ́. Rìnrìn ìgbàgbọ́.
Walk the walk of faith
Kó o rí ibi tí Ọlọ́run yóò sọ ẹ́ dà.
and see what God is going to do for you.
Thank you, Jesus.
Ẹ ṣeun Jésù.
Gbàgbọ́ pé iṣẹ́ yóò padà fọ́hùn.
And have faith that your work will speak.
Ẹ wo ìgbàgbọ́ mi sàn.
Heal my faith.
Ìgbàgbọ́ for next level. Ẹ wo ìgbàgbọ́ mi sàn.
The faith for the next level. Heal my faith.
Máa ra ẹrù ìgbéyàwó ẹ lẹ̀.
Just be buying the materials for your marriage.
Máa ya yàrá kan sẹ́tọ̀ fún ìyàwó tó o tí ì fẹ́.
Be expectant
Dárúkọ ọmọ, ṣèkómọ ọmọ tó o tí ì lóyún ẹ̀. Agbára ìgbàgbọ́ rẹ̀.
And prepare for that child you are yet to give birth to.
Nígbà tí Ọlọ́run bá rí eléyìí, a sì dìde.
When God sees this, He will arise.
Gbé ọwọ́ ẹ sókè. Gbogbo àtẹni tó jókòó àtẹni tó kúnlẹ̀.
Lift up your hands. Those of you on your seat and those of you kneeling.
Àpáta. Thank you, Jesus. Kì í ṣe iṣẹ́ ọwọ́ lóde òfin rẹ̀ ṣe mi dára mi kò láyé lómi jẹ́ mi ṣàtìtì. Wọ́n kò tó ètùtù wọ́n nìkan. Kò sóhun tí mo rọ̀ mọ́ àgbélébù lájọ́ ẹ̀kọ́ wọ̀. Mo wá sí wẹ́mí. Gbàtẹ́mi. Tí ojú mi lè láyé láyé àìmọ̀ kí n lọ sí ìdájọ́.
Bàbá. Kò sẹ́ni tó dàbí tiẹ̀.
There is no one like you.
Bí àwọn ẹ̀ ń ṣe lọ ń gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ yìí, lórúkọ Jésù, ẹ yà wọ́n lẹ́nu.
As these people are taking the steps of faith in the name of Jesus, Surprise them.
Ọmọ bàbá ọmọbìnrin yẹn, bàbá ọmọkùnrin yẹn kí pé Olúwa ràn ìgbàgbọ́ wa lọ́wọ́.
The father of that son said, "Help our faith."
Àwọn àpọ́sítélì pé Olúwa bù sí ìgbàgbọ́ wa.
Apostle said, Lord, Add to our faith. Increase our faith.
Ká bù sí ìgbàgbọ́ yín.
May your faith be increased And your faith be helped And be prosperous.
Ká ran ìgbàgbọ́ yín lọ́wọ́. Kẹ́ ẹ ṣe rere. Ògo ni fún ọ Jésù.
Glory be to you, Jesus.
Ẹ jókòó, God bless you.
Go back to your seat. Olúwa yóò bùkún yín.
Bá a ṣe pé ìwọ ló rán mi máa fi retí wọn dọ̀la.
Táyìrì ayọ̀ mi wá, Ọlọ́run mi o.
Ẹ darí ayọ̀ mi wá.
Ẹlẹ́dàá mi o, kíákíá.
Bó bá ṣe pé ẹ̀yin lẹ rán mi máa fi retí mi dọ̀la.
Táyìrì ayọ̀ mi wá, Ọlọ́run mi o.
Ẹ darí ayọ̀ mi wá. Ẹlẹ́dàá mi o.
Kíákíá.
Ọ̀run tó bá ṣe pé ẹ̀yin náà rán mi máa fi retí mi dọ̀la.
Táyìrì ayọ̀ mi wá, Ọlọ́run mi o.
Ẹ darí ayọ̀ mi wá.
Ẹlẹ́dàá mi o, kíákíá.
Bó bá ṣe pé ẹ̀yin lẹ rán mi máa fi retí mi dọ̀la. Ẹ darí ayọ̀ mi wá.
Ọlọ́run mi o.
Ẹ darí ayọ̀ mi
wá, Ẹlẹ́dàá mi o, kíákíá.
Bó bá ṣe pé ẹ̀yin lẹ rán mi máa fi retí mi dọ̀la.
Táyìrì ayọ̀ mi wá, Ọlọ́run mi o. Táyìrì ayọ̀ mi wá, Ẹlẹ́dàá mi o, kíákíá.
Bó bá ṣe pé ẹ̀yin lẹ rán mi máa fi retí mi
Táyìrì ayọ̀ mi wá, Ọlọ́run mi o. Táyìrì ayọ̀ mi wá, Ẹlẹ́dàá mi o, kíákíá.
Bó bá ṣe pé ẹ̀yin lẹ rán mi máa fi retí mi
Táyìrì ayọ̀ mi wá, Ọlọ́run mi o. Táyìrì ayọ̀ mi wá, Ẹlẹ́dàá mi o, kíákíá.
Ẹ jókòó.
Be seated.
Ẹ̀yin wo ni ẹ mọ̀ pé kò ní dọ̀la?
How many of you know that it will not be tomorrow?
Ok, ẹ ká dá tithe wa.
Let us give our tithes.
Ọ̀rọ̀ rẹ níṣẹ́ báyé fẹ́ báyé kọ̀ bí wọ́n ti gbé ọ̀rọ̀ rẹ̀ ká yorùbá rẹ̀.
Ọ̀rọ̀ rẹ̀ mi jẹ́ báyé fẹ́ báyé kan. Ọ̀rọ̀ rẹ̀ mi jẹ́ báyé fẹ́ báyé kan.
Bí wọ́n
Ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga lórúkọ rẹ̀.
Ọ̀rọ̀ rẹ mi ṣẹ́
Ọ̀rọ̀ rẹ̀ mi jẹ́
báyé fẹ́ báyé kọ̀. Ọ̀rọ̀ rẹ mi ṣẹ́
báyé fẹ́ báyé kan.
Ọ̀run
Bí mo ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga lórúkọ rẹ̀.
Ọ̀rọ̀ rẹ bí iná, ọ̀rọ̀ bí òun. Agbára ńlá ń bẹ nínú ọ̀rọ̀ rẹ. Bí mo ti ń gbádùn ọ̀rọ̀ náà.
Ọ̀rọ̀ rẹ̀.
Bí mo ti ń jàre ọ̀rọ̀ náà.
Ọ̀rọ̀ rẹ̀.
Ìwòsàn ni fún gbogbo ẹran ara látòkè.
Ọ̀rọ̀ rẹ̀.
Ọ̀nà àbáyọ ni fáwọn tó ń wá ọ̀nà yẹn.
Ọ̀rọ̀ rẹ̀.
Òye agbára ni fáwọn òpèrè.
Ọ̀rọ̀ rẹ̀.
Bí wọ́n ti ń gbé ọ̀rẹ́ rẹ̀ ga yorùkọ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ mi ṣe.
Ọ̀rọ̀ rẹ̀ mi ṣe báyé fẹ́
Báyé báyé kọ̀, ọ̀rọ̀ rẹ̀ ṣe.
Báyé fẹ́ báyé kọ̀.
Yé!
Bí wọ́n ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga torúkọ rẹ̀.
Agbára Ọlọ́run kó gbéṣẹ́ yín sókè.
The power of God lifts your work.
Ajẹrun kì yóò wọ iṣẹ́ yín.
No devourer will enter your work.
Iṣẹ́ yín yóò wù Ọlọ́run.
Your work will please and your way will be like morning.
Ọ̀nà yín yóò làbí aráàárọ̀. Ẹ ó rí ìyanu ẹ̀.
And you will see miracle.
Ògo ni fún ọ Jésù.
Glory be to you, Jesus.
Bí wọ́n ti ń gbé ọ̀rọ̀ rẹ̀ ga yorùbá rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ mi ṣe.
Ọ̀rọ̀ rẹ̀ mi ṣe báyé fẹ́ báyé kọ̀. Ọ̀rọ̀ rẹ̀ mi ṣe báyé fẹ́ báyé kọ̀.
Ah!
Bí wọ́n ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga torúkọ rẹ̀.
Ọ̀rọ̀ rẹ̀ bí iná, ọ̀rọ̀ rẹ̀ bí òòlù. Ọ̀rọ̀ rẹ̀ lágbára bí àkè tó wú gbòǹgbò ni. Bí mo ti ń gbádùn ọ̀rọ̀ náà.
Ọ̀rọ̀ rẹ̀.
Orísun ìyè ni fún gbogbo àgọ́ ara.
Ọ̀rọ̀ rẹ̀.
Ìwòsàn ńlá fáwọn tí ó ń ṣàìsàn.
Ọ̀rọ̀ rẹ̀.
Ó gúnni dé pinpin ọkàn débi egungun ẹran.
Ọ̀rọ̀ rẹ̀.
Ọ̀fìn wa méjèèjì. Ọ̀rọ̀ agbára tó ń ṣiṣẹ́ ìwòsàn rẹ̀.
Ọ̀rọ̀ rẹ̀.
Ọ̀rọ̀ ńlá tó ń ṣiṣẹ́ ìwòsàn rẹ̀.
Ọ̀rọ̀ rẹ̀.
Agbára ńlá nínú wà nínú ọ̀rọ̀ náà.
Ọ̀rọ̀ rẹ̀.
Ìyè ní fáwọn tó bá lè gbà á gbọ́.
Ọ̀rọ̀ rẹ̀.
Àtìlẹ́yìn ní fáwọn tí wọ́n ń rẹ́ nílé.
Ọ̀rọ̀ rẹ̀.
Bí mo ti ń gbé ọ̀rọ̀ rẹ̀ ga Yorùbá ẹ̀, ọ̀rọ̀ rẹ̀ mi ṣá.
Ọ̀rọ̀ rẹ̀ mi ṣe báyé fẹ́ báyé kọ̀. Ọ̀rọ̀ rẹ̀ mi ṣe báyé fẹ́ báyé kọ̀. Bí wọ́n ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga torúkọ rẹ̀.
Bí mo ti ń gbé ọ̀rọ̀ rẹ̀ ga Yorùbá òye.
Bí wọ́n ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga torúkọ rẹ̀.
Bí wọ́n ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga.
Bí wọ́n ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga torúkọ rẹ̀.
Bá a ti ń gbé ọ̀rọ̀ rẹ̀ ga Yorùbá rẹ̀.
Bí wọ́n ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga torúkọ rẹ̀.
Ẹ̀mí mímọ́, bí mo ti ń gbé ọ̀rọ̀ rẹ̀ ga Yorùbá rẹ̀.
Bí wọ́n ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga torúkọ rẹ̀.
Ọ̀rọ̀ rẹ̀ mi ṣá.
Ọ̀rọ̀ rẹ̀ mi ṣe báyé fẹ́ báyé kọ̀.
Ọ̀rọ̀ rẹ̀ mi ṣá. Báyé fẹ́ báyé kọ́.
Bí wọ́n ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga torúkọ rẹ̀.
Bí wọ́n ti ń gbé ọ̀rọ̀ rẹ̀ ga Yorùbá rẹ̀.
Bí wọ́n ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga torúkọ rẹ̀.
Bí mo ti ń gbé ọ̀rọ̀ rẹ̀ ga Yorùbá rẹ̀.
Bí wọ́n ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga torúkọ rẹ̀.
Mo pàṣẹ.
I decree, Be seated.
Ẹ jókòó. Ibi gbogbo ibi tí ọ̀rọ̀ Ọlọ́run bá dé, ògo ẹ yóò dé bẹ́ẹ̀.
Everywhere the word of God reaches, your glory will reach the place.
Monday Bible study.
Monday Bible study.
Tuesday Gbági fellowship, 8 to 9 a.m.
Ọjọ́ Ìṣẹ́gun, Gbági fellowship. 8 to 9.
Àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ tí a ó dá lóhùn lọ́nà 6:30 to eight thirty a.m.
The expectant mothers that will be answered. Aago 6:30.
Youth fellowship, 5 to 7.
Ìpàdé àwọn ọ̀dọ́. Aago 5 sí aago 7.
Tuesday, special vigil.
Ní ọjọ́ Ìṣẹ́gun bákan náà. Ah, ìṣọ́ òru tó ṣe pàtàkì.
Àti wọlé already, so holiday ti lọ.
We have resumed.
Thursday, businessmen, businesswomen.
Ní ọjọ́ Àlàmísì. Àwọn oníṣẹ́ owó, oníṣòwò.
Mo sì ń bọ́ àpè ń jáde lónìí.
I will call you out today.
Wọ́n wá tí branches àtàwọn ẹ̀ka tí wọ́n jẹ Power City Levy.
The branches that hold the Power City Levy.
Ẹ̀ka nínú church, please, ẹ̀ka san. Holy Spirit class continue after service.
Kíláàsì ẹ̀mí mímọ́ ó tẹ̀síwájú lẹ́yìn ìsìn.
Baptismal certificates ó ti ready fáwọn tó bá fẹ́ gbà lọ Pastor Adédòkun after service.
The certificates are ready with Adade.
Aged and widows.
Aged.
Ìjọba ká dúró after service.
Wait after service, aged and widows.
So a ní group anniversary mẹ́ta lónìí tí a ó ṣe quick quick.
We have three group anniversaries that we do quickly.
A ní media partners.
Media partners.
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún àmì media departments.
Media department.
Okay. Sunday school department.
And Sunday school department.
Visitation.
And visitation department.
All right. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta lè máa bọ̀.
The three of them can be coming.
Ẹ wá wo iṣẹ́ Olúwa lọ́dọ̀ mi. Ẹ wá wo iṣẹ́ Olúwa nínú ayé mi. Ẹni tá ní kò lè pàgọ́, ó padà kọ́lé alárinrin. Ẹni tí wọ́n ní kò lè tanná, ó padà ráyè. Ẹni tí wọ́n nílẹ̀kùn ò lè ṣí fún, ó padà dọ̀nà mọ́ wọn lọ́wọ́. Ẹ wá wo iṣẹ́ Olúwa lọ́dọ̀ mi. Ẹ wá wo iṣẹ́ Olúwa nínú ayé mi. Ìyèrè mo rọ́nà. Mo bá Jésù mo ṣòwò mo jèrè. Mo rólúwa, mo rí dàpọ̀ orísun náà. Mo rí yè, mo rí gbàlà, mo rí wòsàn líle. Mo rí dàwọlé gbà, mo ránu lélẹ̀. Wonder, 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 wonder.
Wonder, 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 wonder.
I never see, I never see,
Wonder, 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 wonder.
I never see Jesus before.
Wonder, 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 wonder.
I never see, I never see,
Wonder, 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 wonder.
I never see, I never see,
Wonder, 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 wonder.
I never see, I never see,
Wonder, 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 wonder.
I never see.
Wonder, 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 wonder.
Jesus.
Now wow, now wow, now wow, now wow.
I never seen, I never seen.
Wonder, wonder,
Hey, Jesus, now I am.
Wonder, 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 wonder.
Ah, yeah.
Wonder, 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 wonder.
I never seen Jesus before.
Wonder, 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 wonder.
I never seen Jesus before.
Wonder, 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 wonder.
I never see, I never see,
Wonder, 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 wonder.
never see, never, never see.
Wonder, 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 wonder.
I never see, I never see,
Wonder, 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 wonder.
I never see, I never see,
Wonder, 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 wonder.
I never see Jesus before.
Wonder, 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 wonder.
I never see, I never see.
Wonder, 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 wonder.
Ẹ kúlẹ̀. Ẹ ṣe. Ah, media partner, media departments, ẹ ṣe gan. Ẹ jẹ́ já pàtó fún àwọn media departments. Ọ̀dọ́ ló wà mọ́ ẹ. Wọ́n ń ṣe ribiribi. Sunday school, ẹ jẹ́ pàtó fún. Visitation, ẹ jẹ́ pàtó fún. Ẹ ṣe gan sir. Orúkọ Jésù.
In the name of Jesus,
Ẹ gba agbára Ọlọ́run.
Receive the power of God, Receive the strength, And receive His presence.
Ẹ gba okun tọ̀run. Ẹ gba ìwàláyé Ọlọ́run. Odi iná Ọlọ́run kò yí yín ká.
The power of God surrounds you.
Ẹ ó ṣèrèrè.
You will prosper.
Ní group yẹn, agbára ìtẹ̀síwájú kó bà lé yín.
You receive the power to progress.
Ẹ máa lọ láti inú agbára dínú agbára.
You have more power.
Ààbò Ọlọ́run yóò wà lórí ilé yín.
The protection of God will show upon you.
Ààbò Ọlọ́run yóò wà láyìíká yín. Ẹ̀yin Ọ̀dọ́pọ̀ ní media partners, agbára Ọlọ́run kó máa dàgbà nù yín.
Power of God will grow in you.
Ògo Ọlọ́run kó dàpọ̀ mọ́ yín.
And the gift of God will mix with you.
Ògo ni fún ọ Jésù Kristi.
Glory be to you, Jesus.
Ẹ ṣé gan. I never see, I never see,
Wonder, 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 wonder.
I never see, I never see,
Wonder, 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 wonder.
I never see, I never see.
Wonder, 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 wonder.
Yeah.
Wonder, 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 wonder. Wonder, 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 wonder.
I never see this as before.
Wonder, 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 wonder. Wonder, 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 wonder. Wonder, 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 wonder. Wonder, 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 wonder. Wonder, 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 wonder.
I never see, I never see.
Wonder, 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 wonder.
Ẹnìkan ń ṣàmì jù ẹ lọ.
Someone is saying amen than you do.
Wàá bọ́ sínú agbami ìrànlọ́wọ́ lọ́sẹ̀ yìí.
You enter into the ocean of help this week.
And the last one, aláwọn family méjì.
We have two families.
Mr. and Mrs.
Mr. and Mrs.
Akínsọ́lá Akínbọ́lá Grace family.
Akínsọ́lá.
And Mr.
Akínbọ́lá Grace family.
And Mrs. Ajibade Akínkúnmi family.
Mr. and Mrs.
Sábà wà níbí.
Ajibade family, if they are here.
Ìyèrè mo mà rí ìyè.
Iye.
Ìgbàlà rẹ mo mà rí ìgbàlà.
Ìgbàlà, ìgbàlà.
Ìyèrè mo rí ìyè.
Iye, iye, iye.
Ìgbàlà rẹ mo mà rí ìgbàlà rẹ.
Ìgbàlà.
Ah, ìyèrè mo mà rí ìyè. Ìgbàlà rẹ mo mà rí ìgbàlà. Ah. Ìyèrè mo rí ìyè. Ìgbàlà rẹ mo rí ìgbàlà. Ah. Ìyèrè mo rí ìyè. Ìgbàlà rẹ mo mà rí ìgbàlà rẹ. Jésù Kristi ni màá sìn. Ìyèrè ní tèmi o.
Iye rẹ̀ mo máa rí iye. Ìgbàlà rẹ̀ mo máa rí ìgbàlà. Iye rẹ̀ mo máa rí iye. Ìgbàlà rẹ̀ mo máa rí ìgbàlà. Jésù Kristi ni màá sìn.
Please, family Elizabeth Kẹ́hìndé Ọ̀dẹ́dìran. Ọ̀rá ẹ̀ wọ́n wà mí. Ìyèrè mo máa rí ìyè. Ìgbàlà rẹ mo máa rí ìgbàlà rẹ.
Ìgbàlà, ìgbàlà.
Ìyèrè mo máa rí ìyèrè rẹ bá.
Iye, iye, iye.
Jésù Kristi ni màá sìn. Ìyèrè ní tèmi.
Iye rẹ̀ mo máa rí iye. Ìgbàlà rẹ̀ mo máa rí ìgbàlà. Iye rẹ̀ mo máa rí iye.
Ìyèrè mo máa rí ìyè.
Ìgbàlà rẹ̀ mo máa rí ìgbàlà. Jésù Kristi ni màá sìn.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run kó súre fún ìdílé yín wa.
The Lord bless your family.
Ọlọ́run kó súre fún ìdílé yín.
Power of God bless your And your family will be at peace, prosper, and your way will be paved.
Ìdílé yín kó wà lálàáfíà. Kẹ́ ẹ ṣe rere. Kọ́nà yín kó là. Kẹ́ ẹ rí ọwọ́ agbára.
And see His mighty hand.
Ó sì rí bẹ́ẹ̀.
It's so.
Kẹ́ ẹ ráàánú gbà. Ògo ni fún ọ Jésù.
I pray His mercy. Glory be to you, Jesus.
Orísun ayọ̀ tí kì í gbẹ, ẹ dáwọ́ mi lé. Àlàó.
Mi lé, Ọlọ́run mi, orísun ayọ̀ tí kì í gbẹ mọ́, ẹ̀gbọ́n wá mi lé, Ọlọ́run mi.
Visitation, newcomer.
Àwọn tó ń bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́.
Tí n bá ṣòwò kí n rere jà, ohun tí mo dáwọ́ lé kó yọrí sí rere, ògo ayọ̀ kó bù jáde, ẹ̀gbọ́n wá mi lé, Ọlọ́run.
Ẹ̀gbọ́n wá mi lé, Ọlọ́run mi. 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 Orísun ayọ̀ tí kì í gbẹ mọ́. Ẹ̀gbọ́n wá mi lé, Ọlọ́run mi.
Jẹjẹ àpàtẹ, welcome.
Please let us applaud them.
Ẹ yẹ ká tẹríba. Ẹ káàbọ̀ sí ìjọ Christ for Evangelical Crusade International.
You are welcome to Christ by Evangelical Crusade International.
Ẹ yẹ ká tẹríba. Orúkọ Jésù.
Let's pray in Jesus' name.
Bí gbogbo ìjọ tí ń bá yín ṣàmì, agbára Ọlọ́run kó bà lé yín.
As the entire church say amen with you, the power of God come on you.
Jésù Olúwa lẹ wá wá bí, ẹ ó pàdé Jésù.
You have come to seek Jesus, you will encounter him.
Ẹ ó rí ìyanu ẹ̀.
You will see miracles.
Ẹ ó rí oore ọ̀fẹ́.
You will see his grace.
Ẹ ó rí àtìlẹ́yìn.
And you will see his support.
Ògo ni fún ọ, Jésù.
Glory be to you, Jesus.
Ẹ lajú. A kí yín káàbọ̀ síbi sí ìjọ àlàáfíà.
Open your eyes. You are welcome.
Ẹ wo pásítọ̀, ẹ yẹ ká tẹ̀lé wọn. Ẹ ṣeun.
Let's follow the pastor.
Ẹgbọ́n wa mi.
Ẹ̀gbọ́n wá mi lé, Ọlọ́run mi. Ẹ̀gbọ́n wá mi lé, Ọlọ́run mi. Ẹ̀gbọ́n wá mi lé, Ọlọ́run mi. Ẹ̀gbọ́n wá mi lé, Ọlọ́run mi. Orísun ayọ̀ tí kì í gbẹ mọ́. Ẹ̀gbọ́n wá mi lé, Ọlọ́run mi.
Báwa mi lé. Ẹnìkan ń ṣàmì jù ẹ lọ.
Someone is saying amen more than you do.
Wàá pàdé ìrànlọ́wọ́ láìrò tẹ́lẹ̀.
You encounter unexpected aid.
Ẹgbọ́n wa ń sókè bá a ṣe ń close.
Lift up your hands as we close.
Please, má miss Tuesday.
Do not miss that Tuesday.
Má miss Bible study.
And do not miss Bible study.
Ọdún yìí ti ń parí.
This year is going to an end.
Gbàmí gbọ́, ayé náà ń lọ.
Believe me, the world is also going.
Mo fẹ́ kó o gbọ́wọ́ ẹ̀ sókè.
I want you to lift your hands.
Tó o bá wà jẹ́ member Christ Power,
If you are the real member of this church,
bá mi invite èèyàn Tuesday.
Invite people on Tuesday.
Invite àwọn èèyàn sí Bible study.
Invite people for Bible studies.
O lè miss méjèèjì.
You cannot afford to miss the two.
Ọdún ti ń parí.
The year is running to an end.
Nawọ́ ẹ̀ sókè.
Lift your hands.
Lọ́jọ́ Tuesday, títí gbogbo Tuesday tí ọdún yìí yóò fi parí.
On Tuesday, till the remaining Tuesdays this year,
Kì í ṣe omi tó máa ń gbé kiri yẹn.
It's not that water that you carry all about.
Bottle ẹyọ kan is special.
Just bring a bottle specially.
Prayer points ẹ mo fẹ́ pè yìí.
I want to call the prayer point now.
Now, a ó bẹ̀rẹ̀ pàdé náà on Tuesday.
Báyìí, We are going to begin the program on Tuesday.
Stretch ọwọ́ méjèèjì sí altar.
Stretch your two hands towards the altar.
Ohun tí mo jogún lára bàbá mi tó fẹ́ bà mí láyé jẹ́.
What I've inherited from my father that is about to destroy my life.
Agbára gbé mi.
The power swallow it.
Stretch ọwọ́ ẹ̀ sí altar.
Stretch your hands towards the altar.
Ohun tí mo jogún lára bàbá mi tó fẹ́ bà mí láyé jẹ́.
Everything that I've inherited from my father that is about to destroy my life.
Agbára Ọlọ́run.
The power of God, swallow it.
Gbé mi. Ẹ pé Jésù lórí ìjókòó yẹn pẹ̀lú ariwo yẹn ni.
On your seat with a great shout.
Ó dábàá yẹn, ẹ̀yin alàgbò yé yín ahọ́n.
The elders could understand.
Thank you. Jésù Olúwa wa.
In Jesus' name, my Lord.
Stretch ọwọ́ ẹ̀ sí altar.
Stretch your hands towards the altar.
Má miss Tuesday.
Do not miss that Tuesday program.
Special Tuesday ni mò ń bẹ̀rẹ̀.
I'm starting with special Tuesdays.
Agbára ìlànà ẹ̀jẹ̀.
The power of the blood ordinances.
Wo bí irú kéèyàn jẹ́ wòlíì aráyé rọrùn yóò gba àdúrà ilé kó tó lè rí ọ̀nà àbáyọ.
Look here. Even if you are never seer, you will pray this prayer.
Tún náwó ẹ̀.
Stretch your hands.
Dr. Jesus.
Jésù dókítà àgbà.
Mo bẹ̀ yín branches.
Please, I beg of all the branches,
Tẹ́ bá ẹ text àwọn member yín.
Text your members that they should not miss this Tuesday.
Come and miss it Tuesday. Gbogbo ẹni tẹ́ ń connect me all over the world.
Those who connect all over the world,
Ẹ connect me Tuesday service àti yàtọ̀ sí Monday Bible study.
Make sure you connect the Tuesday vigil, apart from Bible study, the power
Tuesday vigil. Agbára power of bloodline.
of blood lineage.
Náwó ẹ̀ sókè wá. Má má farawé ẹnì kankan.
Lift your hands. Do
Tó o bá ń bọ̀, má gbé bottle, just one bottle.
Just come with a bottle of water.
Wàá mú wájú mi báyìí.
You will drink before our Father here, and I will pray about it.
Máa praise. Náwó ẹ̀.
Lift your hands.
Dr. Jesus.
Dókítà Jésù.
Ṣé Jésù ló pariwo bí ọmọdé yìí?
You calling Jesus like a king.
Wàá pariwo tí àgẹ̀gàn yóò mọ̀.
That your chair will also know that you are calling him.
La ẹ̀jẹ̀ mi kọjá.
Go through my bloodstream.
Ohun tó fẹ́ bà mí láyé jẹ́.
What is about to destroy my life?
Ẹ gbé mi.
Swallow it.
Dr. Jesus.
Dr. Jesus.
Ohun tí mo jogún lára àwọn bàbá bàbá mi
What I've inherited from all my forefathers that is about to ruin my life.
tó fẹ́ bà ayé mi jẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi.
The blood of Jesus Christ.
Bàkáyà kótó sí kàtà yakata. Amen.
Amen.
Farabalẹ̀ gbọ́ instruction, stretch ọwọ́ ẹ̀. Ẹ jókòó.
Stretch your hands.
So gbogbo Tuesday mẹ́fà tó kù.
All the six Tuesdays, do not miss them.
Má miss ẹ̀. One one bottle.
One bottle.
Màá fi three Sundays sọ̀rọ̀ blood lineage.
I will talk about that blood lineage for three Sundays.
And the next three.
And the next three.
Mi ìròbó gbọ́ yẹn rí láyé.
I don't think you have ever heard about that.
Àwọn àlùfáà mi kò gbọ́ rí. Olúwa ló ṣẹ̀ bá mi sọ ọ̀rọ̀ àsọsílẹ̀.
The Lord just told me it is the foretold.
Mo ń láyé àwọn Pastor Joel lóṣogbo ní ọjọ́ Thursday.
I was explaining to our father the foretold statement.
Ọ̀rọ̀ àsọsílẹ̀. Ntí bàbá ẹ̀ sọ ọ́ lẹ̀ pé báyìí ni ayé àwọn ọmọ òun yóò ṣe bàjẹ́.
What your father had said before he died, that this is how the life of their children will be.
Ìkan náà pásọ̀ mi ti Japan dé.
And one of the pastors came from Japan.
Mo ní má lọ lé bàbá ẹ̀.
I said, "Do not go to your father's house."
Ó lóun yóò lọ.
He said he would go.
Mo ní bàbá yín ò fogún lẹ̀.
I said, "Your father did not leave any inheritance behind."
Olófilẹ̀.
He said he left it a lot of money.
Pé owó pọ̀. Gbogbo àwọn mẹ́fẹ̀ẹ̀fà, èyí tó ń gbé Kano, èyí tó ń gbé Korea, èyí tó ń gbé Japan.
The six of them were far abroad.
Wálé. Mo ní ìwọ má bá wọn lọ.
I said, "You should not go with them."
Wọ́n ti dé Ìkìrun.
On getting to Ikirun,
Wọ́n lọ sí àpótí
they went to open a box where they thought the book is.
níbi tí wọ́n rò pé ìwé wà. Ìwé ogún.
That book to share the inheritance.
Bọ́n ṣe ṣí. Kì í ṣe pé àlá o.
Not a dream as they opened it.
Bàbá yẹn wá fi plain sheet báyìí pé ẹ̀yin ọmọ mi
And the man put the plain sheet there and said, "My children."
kò ní í dáa fún yín o.
And he said that his own children will not be well with them.
N tó kọ́ lẹ̀ ni.
That was what he wrote.
Mo wá ní kílẹ̀ tó bá nu lẹ́dà yẹn.
He said, "What else do you meet there?"
Ṣàkì ògbóni.
Then they made an instrument meant for fraternity, white one.
White. Ẹ má struggle.
That do not throw it away.
Kò lè dára fún yín.
That it shall not be well with all of you.
Pásítọ̀ yẹn ti kúrò lọ́dọ̀ mi báyìí.
And that man of God had left our father now.
Ìyàwó ẹ̀ kú lọ́dún náà.
The wife died that year.
Lónìí ó ń ṣàlẹ̀.
Today, he's begging.
Gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ ni wọ́n sack
And all the brothers were sacked because that statement had been foretold.
torí ọ̀rọ̀ àsọlẹ̀. Mo ń bọ̀ ní three Sundays tó parí ọdún yìí.
Coming for the remaining three Sundays that end this year.
Àtẹ̀yìn àlùfáà kó wá lọ wò ó.
And even the ministers. And come and see.
Bàbá ó ní Dánì.
Said Dan,
Ó ní Dánì yóò gorí ẹṣin.
That Dan will ride the horse,
Àní ẹṣin tó lera.
The hard horse.
Pastor. Ó ní lójijì ejò yóò ṣá Dánì lẹ́sẹ̀.
Said suddenly, and the serpent will bite down at the feet.
Látòrí ẹṣin.
And from the horse, then it will fall backwards.
Yóò sì ṣubú sẹ́yìn. Báìbù wípé ìdílé Dánì
And the Bible says, the family of Dan,
ni Samsoni ti jáde wá.
Samson came from that family.
Ẹṣin tí wọ́n ń refer sí
That horse that they were referring to is the power.
òun ni agbára. Ejò tí wọ́n ń refer sí òun ni Dẹ̀lílà.
And that serpent is Delilah.
Ní tí wọ́n sọ lẹ̀ lé yín pé báyìí ni ayé àwọn ọmọ yóò ṣe máa rí.
What had been foretold this is how the life
Bó o ti ṣàmì lẹ́ẹ̀méje, ẹ̀jẹ̀ yìí dànù lónìí.
The blood turn it.
Ẹ jókòó.
Be seated.
Ẹ̀yin mélòó ẹ̀yin pásọ̀ Ẹ mélòó lẹ mọ wèrè ara Gádàrà?
Pastors, How many of you do not know that man of Gadarene, the madman?
Màá fi 12 hàn yín nínú Bible.
I will show you the 12 of them in the scripture.
Ní the last two, three Tuesday tó parí oṣù.
The last two Tuesdays,
Perfect. Kẹ́ ẹ lè mọ̀ pé a wà ní àdúrà
so that you can see that we are in the realm of prayers.
Wèrè ara Gádàrà.
That man of Gadarene.
Ẹgbọ́n tí Jacob wí. Ó ní ti Gáàdì yóò mú nǹkan bá ogun yóò padà kọlu Gáàdì.
Listen to Jacob. He said for God that the battle will come back to overcome God.
Ogun yóò borí ẹ̀.
The battle will overcome it.
Àwọn wèrè ara Gádàrà, ọmọ Gáàdì ni.
And the Gadarene came from God.
Ó ní bó ti wù kí Gáàdì máa ṣiṣẹ́ tó,
It doesn't matter how they have been laboring, that they are going to be overwhelmed with battle.
ogun ni yóò padà borí wọn. Ní tí bàbá wọn sọ ọ́ lẹ́nu.
And that was what the father said before he died.
Stretch your hand.
Stretch your hands.
Ọ̀rọ̀ kan bẹ nínú ilé yín.
There is a statement in your family.
Gbà mí gbọ́, òróró nìkan ló lè yí.
Believe me. It's only the anointing that can change it.
Bọ̀já kọ́kọ́ bẹ̀rẹ̀ ní Tuesday.
But let's just commence on Tuesday.
Three Tuesday. Power of blood lineage.
Power of the blood lineage. Agbára ìlànà ẹ̀jẹ̀.
Àwọn ọmọ ọba ìlú òyìnbó
The princes abroad,
tó máa ń fẹ́, bó ti wù kí ìyàwó yẹn fine tó ṣe ni yóò padà jalè.
It doesn't matter how beautiful the wife is, he will eventually steal
Yóò sì máa ṣe aṣẹ́wó.
and become prostitutes.
Èkíní,
The first one, Diana,
Diana. Even èyí tí wọ́n ṣẹ̀ fẹ́ mẹ́gà ọmọ Amẹ́ríkà, ó ti bímọ fẹ́nìkan tẹ́lẹ̀.
The one that just been married to had given birth to a man before, and that is their own lineage.
Ìlànà ìdílé wọn ni. Bọ̀ owó wà,
But they have enough money
wọ́n sì gbọ́dọ̀ jalè.
and they must steal.
Stretch your hand.
Stretch your hands.
Mo ń bọ̀, mo ń bọ̀ Tuesday àbá.
I'm coming on Tuesday.
Ìdílé kan wà ní Nàìjíríà.
There's a family in Nigeria.
Wọ́n ní newspaper.
They have newspaper, companies, and they have the most selling newspapers.
Oní newspaper wọ́n tà jù Nàìjíríà. Ọmọ Ìbàdàn Ọmọ Ìbàdàn bí ni wọ́n.
And they are from this Ibadan land.
Wọ́n kì í pé 50.
They do not clock 50 years of age.
Ìdílé mi ní dárúkọ.
I won't mention the name.
Wọn kì í pé 50.
They do not clock 50 years.
Ẹni tó dàgbà jù mbẹ́, ó fọ̀n sánlẹ̀ kú lọ́dún yìí.
Even the oldest of them all just died this year.
Owó wà, bọ̀rọ̀ ọ̀rọ̀ àsọlẹ̀.
They have enough money, but a foresaid statement.
Stretch your hand.
Stretch your hands.
Ìjínigbé John F. Kennedy l'Amẹ́ríkà.
John F. Kennedy in America.
Bàbá, wọn kì í pé 40.
They do not clock 40 years.
President America J.F. Kennedy, ó kú ní 39.
And the president, former president, died at 39 years of age.
Gbogbo ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n kú ní 39.
And all the four children of his, they died at 39.
Ó kù kan láyé báyìí.
It remained just one.
Ó wà ní 39.
He's 39 years of age.
Ó ní cancer.
He has cancer.
Gbogbo àìsàn mẹ́tẹ̀ẹ̀ta yìí ló wà lára ẹ̀.
And all these three diseases are in him.
Ìdílé president America ni wọ́n.
They are from the president's family.
Wọn ò gbọ́dọ̀ pé 40.
They must not clock 40 years of age.
Ilé ìránṣẹ́ Ọlọ́run alágbára ń bí tán kú láìpẹ́ yìí.
Mighty minister of God who just died, Agbala Itura, Pastor Eso Folahan.
Ní Àgbàlá Àtúrà. Pastor Fọláhàn. Wọ́n kì í pé 41.
They do not clock 41 in his family.
Tó bá wù ẹ́, má wà ní Tuesday.
If you like, don't come on Tuesday.
Olúwa ní ẹ̀jẹ̀ ò sí lórí mi.
The Lord said, "Your blood is not upon me."
Mo ti sọ gbogbo branch Christ Power lágbàáyé kí wọ́n link in Tuesday.
I've told all the branches all over the world to link.
Everybody lọ church here.
Let everyone go to his church.
Torí agbára ìlànà ẹ̀jẹ̀.
Because of this power of the blood lineage.
So, nígbà tí wọ́n ru bàbá délé,
And when they brought Baba home,
àwọn ọmọlé wọn pàtẹ́wọ́ pé bàbá try.
and they had to applaud him that he really tried, that he clocked 51.
Àwọn pé 51. Stretch your hand.
Stretch your hands.
Wọ́n ti sọ̀rọ̀ nílé mi pé bó ti wù kán ṣe tó, ẹ̀wọ̀n nìkan parí ẹ̀ sí.
They have spoken in some family that it doesn't matter how they have done, they should end up in prison.
Ọmọdé ni ẹ ò mọ tó ń lọlẹ̀.
You are just a young chap, you don't know what is going on on ground.
Wọ́n fi pamọ́ sínú ẹ̀mí.
They have just hidden it in the spiritual realm.
Now where's altar
Stretch your hands towards the altar.
Mo mọ ìdílé kan nígbàjọ.
I know of a family in Igbajo.
Mínísítà làwọn ìdílé wọn.
They are all ministers.
But tó bá ti tó 50, wọ́n á máa tẹ ẹrù wọn.
But at the age of 50, they will begin to sell their properties.
Mo sọ fún yín.
I told you,
Last week mo pàdé chairman àjọ ẹjọ́ wà ń bẹ̀.
I met a chairman.
Chairman local government.
A chairman of a local government,
Ní local government tó ti jẹ́ chairman.
and where he is the chairman of the local government,
Ó ń bu yẹ̀pẹ̀ sí títì.
he was just pouring Sand on the road just to fill up the potholes.
Ó fi ń dí kòtò. Wọ́n ní ẹ dúró díẹ̀ sà.
Say, please wait.
Chairman, last chairman rí.
This is the last chairman.
Past chairman. Òun ló ń fi ẹ̀pẹ̀ dí kòtò.
That's the past chairman that is filling up the gullies.
Dìde ńlẹ̀.
Rise to your feet.
Mo ń bọ̀ ní Tuesday.
I'm coming on Tuesday.
Ẹ̀yin ará Ìbàdàn mọ ohun tí Ọlọ́run fún yín.
But the people do not know what God has given them.
Òun miss ìpàdé.
You are missing a meeting.
Àkókò kan àwọn kan ń bọ̀
There will be a time
tí ẹ ó gbé korobá dání.
that you will hold the bucket,
Bọ̀ tí òjò yóò máa rọ̀ ń bò mí.
but the rain will be falling elsewhere,
Ó súnmọ́, kò pẹ́ mọ́.
very close and closer than you may expect.
Mo ní kẹ́ ẹ wá báyẹn, ẹ wá.
I said you should come now, you refused.
Wá yanjú ọ̀rọ̀ ẹ báyìí, ò dáhùn.
Come and settle your case now, you refuse.
Ó di Tuesday. Ẹ jẹ́ káwọn branches ń wà.
Do not allow your branches to come.
Ẹ ń fìyà jẹ àwọn èèyàn, ẹ ń lọ́ wọn mọ́lẹ̀ níbi tán wà.
You are just trampling them, disturbing them, hindering them where they are.
Nígbà tí ọ̀rọ̀ ti wà ńlẹ̀ lé wọn.
When there had been a foretold statement in their house that as she has the third child, he should quit this planet Earth.
Pé tó bá ti bí ọmọ ẹlẹ́ẹ̀kẹta, ó fi ayé lẹ̀. Ẹ màmá, ẹ náwó sí pẹpẹ agbára.
Mothers, please stretch your hands towards this powerful altar.
Are you ready?
Ṣé ẹ ṣe tán?
Wàá kígbe.
You will shout.
Agbára Káfárì.
The power of Calvary.
Gbà mí lọ́wọ́ ìdè ẹ̀jẹ̀ yìí.
Deliver me from this bondage of blood lineage.
Ó yí àǹtí yẹn, mo fẹ́ràn bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà.
That auntie could understand. I love the way you are praying.
Má miss Tuesday.
You cannot afford to miss that Tuesday.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Sọrí àkókò tó bá yẹ kó gbàdúrà tó bá postpone ẹ̀,
If you should procrastinate the time of your prayer,
èèyàn yóò gbàdúrà, kò ní mú mọ́.
you will pray, but it will not get it again.
Ìgbà kan, wòlíì kan,
Sometimes, ago, a time with a prophet.
Now, gbogbo ìgbà tí bàbá aláṣẹ pé wà ní Kiri, ìyà yóò bẹ̀rẹ̀ sí jẹ àwọn ará Kiri báyìí.
Báyìí, When people, our Baba was at the Ikire, people of Ikire will be suffering now. I'm not joking.
Àwọn ará Àkúrẹ́ ti dáràn báyìí.
The Ikire people are in trouble now.
Gbà tó bá ti gba wòlíì yín,
If they take your prophet,
ilẹ̀kùn ìyà ṣí.
then the door of suffering and punishments are opened.
Àwọn ará Ìkirè wá bá mi lọ́sẹ̀ tó 2 weeks ago.
The Ikire people came to our father 2 weeks ago.
Wọ́n ní mo gbọ́dọ̀ wá Ìkirè wá ṣèsọjí.
They said our father must come down there for crusade.
Olúwa ní o gbọ́dọ̀ lọ.
The Lord said, "You must not go."
Nígbà tí mo fún wọn ní wòlíì wọn, wọn ò tọ́jú ẹ̀.
When I gave them their prophet, they did not take care of him.
O gbọ́dọ̀ lọ.
You must not go there.
Ìyà wọn ìyà ṣẹ̀ bẹ̀rẹ̀.
And their suffering or punishment has just begun.
Náwó.
Lift your hands.
Mo ní Olúwa, Olúwa ń.
I said, Lord,
Ó dàbí ìgbà tí mo fẹ́ lọ ọ̀nà ṣé kí ni orígbó méje.
It's like when I wanted to go to Ìpẹ́tùmọ́dù.
Ìpẹ́tùmọ́dù. Wọ́n ní ẹ tí lè wà báyìí, àwọn ń ṣe meeting kan lọ́wọ́.
He said, "You cannot just come now because we are holding a meeting."
Olúwa ní má lọ bẹ̀ mọ́.
The Lord said, "Do not bother to go there again.
Ọdún 3 ni wọ́n fi jìyà.
3 years. They will suffer for that.
Ọ̀run wọn yóò wà ní títì fún ọdún 3.
And their heavens will be shut for 3 years.
Can you see? Fúnra ra Mọdákẹ́kẹ́ wọ́n ń bẹ̀bẹ̀ nísìnyí.
And Modakeke people are deliberately begging now.
Abẹ́ẹ̀kọ́. Wọ́n wá ń jẹta nígbà tí mi sì lé.
They came 3 days ago when our father was not around.
Wọ́n ní ọ̀run tì.
They said the heaven had been shut.
Sí. Mo ní Olúwa má ṣe mi lọ ní o má lọ kiri.
I said, Lord, don't do, the Lord said, "Do not go to Ikire."
Wọ́n ti gba wòlíì wọn lọ́wọ́ wọn.
They have taken away their prophet from them.
Àkúrẹ́ ti ń jìyà lọ báyìí.
Akure is now suffering.
Kò ṣeun tí ò sí mọ́.
There is no more Kosheunti.
Ìgbà ló nígbà lọ.
The time is meant for the owner.
Àkókò kan ń bọ̀ fẹ́yìn ará Adégbà yìí náà.
There is a time coming for you, Adegbayi people.
Ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands and kneel.
Ẹ kúnlẹ̀. Ọlọ́run apọ́sítélì Ayọ̀délé Babalọlá.
God of the Apostle, Ayo Babalola.
Ìbà.
Honor.
Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì.
The God of the Spirit of the prophets.
Ìbà.
Honor to you.
Ọlọ́run tó gbé òkè tí ò lè ṣẹ́, tí ò lè wó.
God that lifts the mountain and cannot be broken.
Mo fi fáìlì àwọn eléyìí lọ ẹ́.
I introduce these people's file to you.
Mo dúró lórí pẹpẹ agbára yìí àti gbogbo ẹni tó so mọ́ mi lágbàáyé pé bó ti wù kí èpè ilé yín gbóná tó,
I stand on this powerful altar. Doesn't matter. That the spell, how hot the spell of your family is.
ẹ̀jẹ̀ Jésù yí kúrò lórí ẹ̀.
The blood of Jesus, turn it away from your head.
Agbára tó ń tì ẹ́ kiri.
The power that is pushing you about.
Ìwọ ọ̀dọ́kùnrin, pé kó o má fẹ́ràn ìyàwó ẹ̀.
That young man, that you should not love your wife.
Kó o máa lọ látọ̀dọ̀ obìnrin kan, tolúwa sọ fún mi pé wọ́n fẹ́ kó o kú sílé obìnrin kan lọ́dún yìí.
That you should be going from one woman to the other. They want you to die in a woman's house this year, said the Lord.
Àná obìnrin tó fẹ́ kó o kú sórí ẹ̀, wọ́n ti ṣètò ẹ̀.
And they have prepared that woman,
Ó dẹ̀ ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
and you are now in relationship with her.
Olúwa ló ń lọ bẹ̀ lọ́la.
The Lord said you are going there tomorrow.
Tó o bá lọ, ọ̀la ni wàá kú.
If you should go, that tomorrow will be the end of your life.
So choice ni nínú kó lọ bá kó o kú sọ̀hún
It's a matter of choice. It's either you go there and die there, or you desist from doing it.
or kó o jáwọ́ nú ẹ̀. No, it's okay.
Lift your hands.
Dáadáa, Olúwa ní church worker ni ẹ́.
The Lord said you are a church worker and you are in the midst of the choir.
Akọrin ló wà. Olúwa ní ọ̀la ni wàá kú.
The Lord said tomorrow is the deadline for your day.
Nínú kó o lọ bá kó o kú sọ̀hún
It's either you go there and die there, or you live by desisting from doing it.
or kó o yè kó o jáwọ́ nú ẹ̀. Bàbá, nínú agbára ẹ̀ ni mo wà nílé.
Father, in your power I speak.
Ẹnikẹ́ni tí wọ́n lé wá bí yìí,
Whosoever that has been pursued to this place, the enemies desist from following you.
kọ́ta padà lẹ́yìn ẹ̀. Agbára kágbára
Any power whatsoever
tó bá lóòní jẹ́ nǹkan kan,
that says you will not amount to anything, the fire finish them.
kí iná parí wọn. Ìwọ ló ń lo òkè yìí.
You are the one going up.
Ó wálẹ̀ mọ́.
You will never come down.
Bàtà bá ti ń pàdé Bible study.
By the time we meet on Bible study and on Tuesday,
Tuesday. Torí àkókò yín rèé.
because this is your time,
Àkókò tó yanjú ọ̀rọ̀ ẹ̀ lélẹ́yìí.
it's time you can settle your case.
Àṣẹ tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù kò tú ẹ sílẹ̀.
The authority in the blood of Jesus set you at liberty.
Ọ̀nà yín là.
Your ways are paved,
Ẹ ó rí ọwọ́ agbára.
and you will see His mighty hand.
Iná kó wọnú omi yín.
The fire enters your water.
Iná kó wọnú òróró yín.
Fire enters your oil.
Bàtà bá pàdé Monday, Tuesday, kẹ́ ẹ rí ọwọ́ agbára.
On Monday and Tuesday, you see the word of power, and you have peace of heart.
Ọkàn yín kò sì balẹ̀. Nílẹ̀ kó kí hallelujah méje tó kéré ibi tó bá wà.
Stand and shout seven hallelujah wherever you are.
Ẹ jẹ́ ká padà, a ní ìṣẹ́jú 15 láti ṣe group meeting.
We have 15 minutes.
A ní ìṣẹ́jú 15.
15 minutes for group.